Kábíyèsí o Olódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé kẹ́ni kése, ẹni mọ̀jọ́ aláṣírẹ́ èlùkù tí dúrí ìlébèrè.
Ṣé o fi pé mo stupid ni? Ìwọ fẹ́ jápa.
Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí mo fi máa gbàjẹ́ lẹ́nu ẹ̀.
I have everything under control.
Ó lè ní wọ́n pe orúkọ bẹ́ẹ̀ yẹn.
What's my business with your wife?
Why bad things happen to good people.
Why are you roaming around? I want to have peace of mind. I want to have happiness. Adérónkẹ́, jọ̀ọ́, torí Ọlọ́run.
Ayé wà nínú ayé.
Wọ́n tí mo ti pass through láyé mi, mo gbàdúrà ẹ̀ fọ́ta mi.
Life is indeed spiritual.
You are who you are when no one is watching.
Ṣé wèrè kan lọ́wọ́ bá fún ìrànlọ́wọ́ bá ìwọ Ọlọ́run?
She told me everything that happened.
Má ya wèrè o, kọ́ má lọ gún ẹ lábẹ́rẹ́ wèrè. Àwọ̀ ọ̀jẹ̀ ṣerú ẹ̀.
But I can feel their presence.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. Ọba ṣe yóò wù ú.
You were nowhere to be found.
Ìbùkún tí ò bá fún mi ní owó mi lẹ́yìn gbogbo wẹ̀rẹ̀ máa ṣe kí ló dé?
Tí wọ́n gbá etí ẹ̀, wọ́n máa rò pé tírélà kọ́ ẹ̀.
Bùkọ́lá! Níbo ló ti fẹ́ kí n rí 50 million torí Ọlọ́run?
Mr. Johnson ti parọ́ ọ̀gá ọ́.
20 million. Owó tó ń béèrè 50 million, ó jẹ́ 70, ṣé fẹ́ pa mí ni?
Why? Wọ́n fi pé wọ́n nìkan ló wà nínú ìṣòro, right?
Àdìtú ni, kò yé mi náà.
Èèyàn máa ń fi mọ́dákù ṣeré ni.
I don't wanna go to jail.
Why on my matrimonial bed?
Òwe ni mo ṣe tó dìbì mọ́ mi lọ́wọ́.
Oore ṣíṣe Ọlọ́run fi rán ẹni o.
Kábíyèsí Ọlọ́run, ọba Jídára, ọba ṣèyí òun.
Irú kíni ká pè yìí? Irú kíni ká pè yìí? Irú kíni ká pè yìí o? Irú kíni ká pè yìí? Kò má sóhun tójú òní rí. Kò má sóhun tójú òní rí. Ajá ẹ̀wù ó rọ́ṣà. Ìlú tó nábà tó níjè. Èmọ̀, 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 èmọ̀ lukutu pẹ́pẹ́. Èmọ̀, ó, ó, èmọ̀, ó, ó, èmọ̀, èmọ̀, èmọ̀ lukutu pẹ́pẹ́. I know what I see. I know what I feel. You can never know. Tòróníkun ló mọ̀ bóyá. I say I know what I see. I know what I feel. You can never know what I feel. I know the reason for my action. Ẹ má ṣe bá mi wí. Èmi ní tèmi yẹ. Èmi ní tèmi yẹ ó yẹ ní kankan. Ọ̀rọ̀ mi yẹ ní tèmi.
Onílé mi apá ọ̀tún, onílé mi apá òsì, kí ṣeṣeré ó ṣe yín létí, kí sùrùgùdù kó ṣùbò yín lójú. Ẹni tí ń roko àtẹni tí ń rodò kí wọ́n lè gbọ́n tá a bá ń wí, bẹ́ẹ̀ ni kí wọ́n sì mọ́ lè rìnà rí wa títí tá a fi ṣetán nípàdé. Ẹ̀hẹ́n, kí ló fà pàdé pàjáwìrì o?
Olórí, ẹ ṣe ọ̀rọ̀ yín ọ̀mà ní sọ́lọ́hún.
Àṣẹ.
Tẹ́rí ohun tí bá ń dùn mọ́ yín báyìí, olóore yín wọn ò ní gbà lọ́wọ́ yín. Ẹjọ́ ẹyẹ bíntín ni mo wá fi sùn.
Ta lẹyẹ bíntín?
Ìwọ ni.
Sọ gbádùn.
Ìwọ lọ gbádùn.
Ṣé bẹ́ẹ̀ wù yín ọba yó ni? Ṣé gìrìpá rẹ̀ ọba ni lẹ́rù? Èmi lẹyẹ bíntín wájú, èmi ọmọ náà mọ̀ yìí.
Ọmọ wo?
Èmi ọ̀kànlẹ̀ bá sọ pé mo ti ń sọ fún ọ. Èmi ọ̀kànlẹ̀ náà.
Àlọ́rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà.
Èmi gan ọ̀dà débi tọ́rọ̀ ẹnu mi ọ̀dà. Ẹ̀ ń bọ̀ Ọ̀tẹ̀.
Ọ fẹ́ kábùkù ni. Ọ kábùkù.
Ẹ̀ gbọ́ ìṣẹ́jú díẹ̀ ló kù fún ọ.
Tó fi tẹ́.
Ọ̀dà mọ́pàlù fún ọ.
Níwájú mi náà lẹ ti ń tàkùrọ̀sọ síra yín.
Ẹ má bínú.
Ṣé lójú iná lè wùrà mọ́ òwúrun ni? Àgbínú lè gbíngbín, àkùnú lẹ kùnkùn, títí tí wọ́n fi yanjú nǹkan yòówù tí ọba àmọ́ fàjà láàrin yín. Ẹnìkankan nu yín ẹ̀ tún gbọ́dọ̀ lẹ́nu èbú síra yín. Ẹgbẹ́ rẹ̀ dáhùn. Kí ló fàjà láàrin yín?
Olórí, ẹyẹ bí n ti fẹ́ gbọ́kọ mi ni o. Ẹni tí ń tọ́jú mi, ọkọ tó jẹ́ yí pé a ti ń bára wa bọ̀ nísìnyí olórí, ilẹ̀ ta sí. Kódà látìgbà tí ń bára wa bọ̀ ní tí ń sọ wípé òun fẹ́ lọ san nǹkan orí mi fáwọn òbí mi. Àsìkò wa tó ń gbà náà ló wá rí i pé ó wù ọ́. Kò lè ṣeé ṣe o.
Olórí, ẹ ní dààmú. Ẹni ọwọ́ àṣeyín báríkà ò ní gbé yín lọ́mọ lọ. Olè ò ní wọlé tọ̀ yìí. Bá bá ń sọ̀rọ̀ olè ńlá, àwọn olè ńlá rẹ̀. Ṣé ẹ rí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Èmi ló kọ́kọ́ kọnu sí o. Ojú orí yín tó o. Pé mi ló kọ́kọ́ kọnu sí. Èmi mọ kọ́kọ́ kó dàdúgbò yìí. Àdúgbò ní ìyá tó kú mọ́kù àmọ̀nà ọ̀run mọ̀nà ìbá mi o. Níyà àdàgbà mọ́kù òlàròbó yìí. Kí ló rí pọ́mọkùnrin ń tọ́jú mi sí bó ṣe ranjú mọ́ nu?
Gbẹ́ gbogbo ẹnu ẹ̀ sọ́hun. Dúró, ìwọ nìkan lọmọ wí, ìwọ nìkan ló ń gbọ́ ni. Èmi la tó kú má kú. Ọmọ ìgbà tẹ́mi pẹ̀lú ẹ̀ ti pàdé ni. Ó tí kò dádúgbò òun rárá. Tẹ́mi pẹ̀lú ẹ̀ ti wà lọ́jọ́ tó ti pẹ́.
Ìyàmọ̀rú yín ibi rọ́tẹ̀ mọ́ pa náà nù. Ẹ pẹ̀ tí mọ̀ wọ́n ti pẹ́ ni. Irú yín pọ̀ ń tà.
Kò lè yí ọ bí ta sọ sí. Ìfẹ́ dàpọ̀ tèmi nìkan.
Ládédàpọ̀ tèmi.
Lọ́jọ́ yìí pé omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀, ó ti dàpọ̀ mọ́ tèmi.
Àbó ti dàpọ̀.
Tiẹ̀ náà ti dàpọ̀ mọ́ tèmi, tèmi náà ti dàpọ̀ mọ́ tiẹ̀.
Tanra rẹ̀. Wo.
Ó yẹ kán ò lè yẹ.
Ìṣẹ́jú díẹ̀ péré ló kù.
Kù tó fi tẹ́.
Tó fi tẹ́.
Tó fi tẹ́.
Bẹ́ẹ̀ mo sọ.
Ọ̀tẹ̀ ọ̀fà tẹ̀tẹ̀ dì í.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ dákẹ́ yín dẹ́ gbé gbogbo ẹnu yín ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. Nígbà tẹ́ ẹ mọ̀ pé mo kéré síbí mo wí fún yín níjọ́ náà lọ́nkẹ́ tó gbé mi sórí àpèrè tẹ̀lé mi lọ́tọ̀ sí. Ẹ fẹ́ kan gbà péré ń dì mí kẹ́ ẹ máa ṣe nǹkan yín lọ. Níwọ̀n ìgbà tí ì tí kú lórí àpèrè sọ yẹ kí n pàṣẹ kásẹ̀ mi ọmọ múlẹ̀. Kí ló kọ ọkọ yín o?
Adédàpọ̀ ló kọ.
Ìfẹ́ dàpọ̀.
Adédàpọ̀.
Ìfẹ́ dàpọ̀. Ìfẹ́ dàpọ̀ tèmi.
Adédàpọ̀ tèmi ni.
Ìfẹ́ dàpọ̀ tèmi nìkan.
Adédàpọ̀ ọmọ tó ga.
Tó jẹ́ pé yín máa ń gbórí lé mi láyà.
tó dùn wò, tó sì gbọ̀nlẹ̀, tó sì gbọ̀nlẹ̀, tó tún wá mèrè ṣe.
Ẹ jẹ́ pé mọ́tà lórí irú. Ìfẹ́ dàpọ̀, Adédàpọ̀, ṣé ẹyọ èèyàn kan náà sì ni? Bó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé mi ò pè ní Ìfẹ́ Adédàpọ̀. Ìwà pàṣẹ ni wò ní dábàá. Tí n bá ti wá pe ìṣẹ̀dá ọmọkùnrin ọ̀hún síbí, tó bá ti lè mú ẹni tó bá mú láàrin yín, ìyìn gbọ́dọ̀ gbọ́ kí pé kíkan tó dún lẹ́yìn rẹ̀ o.
Ẹ yóò ríran wò gbọ́ bá dé hàn yín. Ẹ ríran wò.
Tèmi máa dé dà.
Ojú ẹ̀ ni ó ti
Èmi máa dé dàpọ̀ tèmi. Kò ní múmu kú mu.
Ìjẹkújẹ tó
Kì í jẹjẹkújẹ, kì í jẹjẹkújẹ, kò ní múmu kú mu.
Ìjẹkújẹ náà ló ń jẹ.
Bẹ́ẹ̀ ni. Ẹ má bínú olórí, ṣe ẹ kìlọ̀ fún. Kò ní máa fún mi kí n máa wòran.
Ọ̀rànjú kankan sógún ológun tiẹ̀ ti jẹ́ ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Oníjẹkújẹ abọ́rùn wà kí.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin ṣe ti gbọ́n tó lórí wí? Wọ́n lẹ́ni tó bá ti mú nínú ẹ̀yin méjèèjì ni, lẹ́yìn rẹ̀ kò sẹ́jọ́ mọ́.
Àṣẹ ni wọ́n wàá pa, n ò dábàá o. Níbikíbi tí ìfẹ́ Adédàpọ̀ tó bá wà, yóò wá farahàn ní àyìn, torí mo fẹ́ bá ẹlẹ́dàá rẹ̀ ní gbólóhùn. Ìfẹ́ Adédàpọ̀, káàbọ̀. Àbí nǹkan yìí ni?
Òun náà ni.
Kí ní ọ̀hún rè tó ń dà àárín àwọn èèyàn méjì ìrú tó wá mórí àgbà méjì tó wá ń lẹ̀ pọ̀ tó ń torí wọn bọ̀ kótó. Ìwọ nìfẹ́ Adédàpọ̀, káàbọ̀ kúrin. Ó yá, wojú àwọn ìyá méjèèjì, ṣé lóòótọ́ ló kọnu sí àwọn méjèèjì?
Ìyá mi ti bó o. Ẹ má tọ́nu ìgbésí ayé mi upside down mọ́ mi lọ́wọ́. Kí ló tẹ̀ ń ṣe mí báyìí? Ìyá kọ àwọn òpéke àwọn awẹ́lẹ́wà tí wọ́n jẹjú ń gbèsè.
Ẹ má nẹnu òṣì o.
Jẹ́ ń nà sí i.
Ẹ má nà ẹnu òṣì.
Èmi mo lọ́kọ mi.
Ẹ má nà ẹnu.
Èmi mo ní nǹkan mi.
Gbé ẹnu sáwo.
Tó bá ti ń nanu kó gbé ẹnu sápá kan ní. Ẹ jẹ́ ọ̀nànú sí ọ.
Fún ta ni? Eyín tó ti fẹ́ yọ ọmọ lẹ́nu tán tó ti jẹ jẹjẹ. Ọmọ ẹ má bínú olórí jàre.
Wọ́n mọ̀rọ̀ sọ ni. Olórí ẹ má bínú dá.
Èmi ni mò ń fẹ́ àwọn méjèèjì, Fọlá Sexy àti Bumsi.
Bùsì.
Ọwọ́ àdá o. Ní àyíkọ́ wà sáyé àti lè fẹ́ èèyàn méjì nínú ibi tá a wà yìí. Ẹnìkan ni ó mú inú wọn. Ọ̀yá wa wò dáadáa kò mélèé tó fẹ́.
Tí n bá bẹ́ nìkan tí mi ò mẹ́nìkan, ṣé kò ní di wàhálà báyìí? Ẹ jẹ́ n kó àwọn méjèèjì bí ìgbà téèyàn bá kó ìgbín méjì pọ̀.
Ọ̀fẹ́ méjèèjì kò sí tọ́jọ́. Ọ̀yà nífẹ̀ẹ́ kankan mọ́ ni. Inú kó tètè ronú rẹ̀ dáadáa kó o mú kan. Kò sáyè àti fẹ́ méjèèjì nínú yàrá ibi tó wọ̀ yìí.
Ó ẹ wo, Bumsi lọkàn mi mú, ẹ mọ́ wọrí.
Ṣé tí mi báyìí? Olórí ṣe rí pé mi mo ní nǹkan mi.
Má mú Má ti dáná dùn.
Kò sọ̀rọ̀.
Má dáná.
Èmi nìyàwó
Òfin ní kíni. Lórí bí mo ṣe wà tí mo jókòó yìí, mo ti lóyún oṣù 2.
Oyún ẹ̀sìn ló ní.
Ẹ wo, ìwọ náà ọ̀rọ̀ oyún kọ́ ni tí ń bẹ́lẹ̀ yìí. Ọ lóyún, ìwọ Bumsi lọkàn mi mú. Ọ lóyún, ọ lóyún jò jẹ́ ká fèyún sí kinní jàre. Àìmọye àwọn tán bímọ tí ò ní bàbá. Bumsi lọkàn mi mú.
Oyún ìranù tó níwò ẹ̀yọ̀ burúkú nílé ìjọba lẹ̀. Oyún wèrè wo?
Kò máa sóhun tójú mi rí tán.
Mọ́lẹ̀. Èmi ni mo ní nǹkan mi.
Kí lápá wá ní sọ onígbàjámọ̀ ọ̀rọ̀ rẹ̀.
No, mo kàn lè sọ pé olóyún bẹ́ẹ̀ yẹn. Bumsi gangan ni mo fẹ́. Ah, o ò lè sọ pé olóyún bẹ́ẹ̀ yẹn. Bumsi ni tèmi now. Stop.
Babe, what are you saying?
What?
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń sọ lójú oorun?
Am I saying anything?
Yes.
Mo lálàá ni.
O lálàá?
Yeah.
Àlá wo ló lá?
Mo bára mi lára àwọn àgbà.
Àwọn àgbà?
Yes.
Àwọn wo làwọn àgbà? Àwọn àjẹ́?
Yes.
Ṣé o wo horror film kó tó sùn ni?
No, I know what I'm saying.
Okay. Ṣé o mọ anybody rí láàárín àwọn tó?
They look so much like Fola Sexy and Bumsi.
Fola Sexy and Bumsi. Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Babe, let's stop talking about them. Let's sleep. Olúlawa.
Oh, bro, òru wo la wà? Ilẹ̀ ti mọ́.
Mo dáràn.
And mo ní láti lọ prepare fún ibiṣẹ́. So beautiful ladies. Kò yé mi.
Wo tí n bá sọ bẹ́ẹ̀, olórí ti fẹ́ fa ọkọ tèmi lé ìyá Yétúndé lọ́wọ́. Ìdí nìyí tí mo dàrú.
Ṣé fẹ́ gbọ́? Gbogbo èèyàn ló ti mọ̀ pé ń parọ́ ni. Ọdún wo sọ́dún wo?
Ṣé mi nìkan àbí?
Tẹ wá sọ pé ẹ̀rí nǹkan oṣù yín mọ́. Ẹ̀yìn àti pé ṣé ẹ mọ̀ pé ọmọkùnrin òun ó níyàwó lé?
Ìfẹ́ dàpọ̀ tèmi, mo mọ̀ pé mo níyàlé náà. Àmọ́ ìfẹ́ dàpọ̀ tèmi ò sọ fún mi pé òun níyàwó o. Mo gbà. Àmọ́ wọn ò lè fẹ́ yàwó lé mi, yìí tí ẹ lè gbà rárá àti rárá.
Ẹ wò ó, ṣé rántí pé ọ̀rẹ́ ni ẹ̀yin àti Ayétúndé? Ẹ dẹ̀ má jẹ́ kí ọmọ kékeré kan kó dájà sí yín láàárín.
Tí ẹ lè dájà sí wa láàárín. Ìyá Ayétúndé kọ́pọ̀ ó kéré ajá. Kó ṣe gáfárà fún mi. Àti wípé ṣé o fẹ́ gbọ́? Ìfẹ́ dàpọ̀ tèmi àti múra márèjì. Ó fẹ́ ṣe márèjì fún mi. Táyé ọgbọ́tọ́rùn ọmọ. Irú yín náà ó wà ń bẹ̀ ń jọ yẹn. Kí ló tún kù? Kí ni bí ṣe ni?
Ẹ wò ó, mo ti gbọ́, ẹ ṣáà fi sùúrù sí i.
A ti fi sùúrù sí i. Ìyá Yétúndé ni ẹ bá sọ̀rọ̀. Omi ara àfẹ́ dàpọ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ ti dàpọ̀ mọ́ tèmi. Wọ́n mọ̀ pé ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò ní í jáde mọ́ láéláé. Ọládàpọ̀ ti kó sáyé mi, kò sì níbi kankan lọ. Bẹ́ẹ̀ ni.
Irọ́ nìyá Bíntù ń pa. Èmi ní Dàpọ̀ kọ́kọ́ kọnu sí i.
Ṣùgbọ́n wọ́n ní àwọn ló kọ́kọ́ kọ ẹnu sí i.
Irọ́ ni. Dúró náà, ṣé mo wá lè mọ parọ́ fún ọ? Ṣó gbà mí gbọ́ ni?
Mo gbà yín gbọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọmọ tẹ́yìn méjì ń jà sí iná, ọmọ yìí kéré sí yín, ẹgbẹ́ ọmọ ọmọ ló jẹ́ sí yín.
Rárá, ẹ̀ ń fojú ọmọ èké wo ni, kì í sọ ọmọ èké o. Bọ́ bá kéré sí ìyá Bíntù, kò kéré sí mi. Sóòsì rọ́mọ tó ń wò ó, ikú ní gbàsọ lọ́rùn ẹ̀dìẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kò sẹ́nì kankan tó lè gbà lọ́wọ́ mi. Yìí tí ẹ lè fi báyàn kankan ṣeré, torí láti jọ́ tí bàbá Yétúndé ti kú báyìí, ìrí ọkùnrin kankan kọnu sí mi àfọmọkùnrin. Níjọ́ tó sì ti wọnú ayé mi báyìí ni mo ti mọ̀ pé èèyàn gidi wọnú ayé mi. Kódà Yétúndé tó ń wò ó, ó ti mọ̀ ní bàbá rẹ̀, òun náà sì ń ṣe dáadáa pẹ̀lú rẹ̀, sì ń tọ́jú àwa méjèèjì. Ìyá Bíntù ni ọba sọ̀rọ̀, kọ́ jáwọ́nú àpọ̀ntí ọ̀yọ́, kọ́ dá mi lákaná, kọ́ yé farúgbó ara ṣèṣekúṣe kí.
Ó dà, mo ti bá ìyá Bíntù sọ̀rọ̀.
Kí ló wá wí?
Wọ́n láwọn ò ní gbà, àwọn ò sì ní gbọ́, torí bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ wọn làwọn náà nífẹ̀ẹ́.
Ẹ kó jájọ kò sí i, ẹbẹ́ nu ẹ̀ lájọ wà yìí, káwọn ẹni tí ó fi lẹ́nu èmi rẹ̀. Wọ́n máa wò ó ń tiẹ̀ bóun yìí bá ṣàgbà ya láìlójútì, irú ọmọ ń sí sọ́yà kọ́ máa bá rú èmi du ọkọ, sọ́yà ọmọ bá ń du ọkọ bí yẹn bá jàgbà yà burúkú aláìlójútì, wọ́n máa wòran tiẹ̀ wòran.
Hello ọ̀rẹ́. Ṣé àdírẹ́sì àwọn ìyá olórí burúkú yẹn ló send yìí? Thank you. O ṣegun, mo appreciate. Ah, no, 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 bá wọn jà kẹ́mi ò lọ bá wọn jà, mo kàn fẹ́ lọ wọ́ọ̀nù wọn ni kí wọ́n fi ọkọ mi sílẹ̀ fún mi. Má worry, tí mo bá ti dé, máa update ẹ̀. Alright, o ṣé. Thank you. Kí wàá ní mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn ìyá àgbàyà méjèèjì? Àwọn ìyá tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ. Anyways, ọjọ́ tá a bá rí bí òun ni bí wọlé. No problem.
What I see, I know what I feel.
Kẹjẹbù ni ẹ bá ń wá, kẹjẹbù ni ẹ bá ń wá, èmi ọ̀wọ́ lọ́mọge tí ọgbẹ́ mi, kẹjẹbù ni ẹ bá ń wá, bí ọlọ́mọ méjì bí. Ah, madam, ẹ rọra.
Ẹ̀mí ló ni mo ti sọ fún ẹ pé kó má máa jókòó sórí mọ́tò mi mọ́.
Ah, ẹ má bínú, ẹ kẹsì máa wo ìhà yín, mo ti kọ́kọ́ dúró sí jẹ́jẹ́ mi o, ìwà mú gbàtàrà mi kalẹ̀ débi pé mo fi àgọ́ra mi sórí ìhà yín. Ẹ má bínú.
Ṣí gate fún mi.
Ẹ má bínú máa o. Ọ̀dọ̀ rédíò ní kò lè gbé gíláàsì lọ, àti pé kí ló ṣe? Ẹ rán mi, ẹjẹ́ ńlọ tún ṣe, ó lè jẹ́ pọ́ kọ́ọ̀tì fíùsì ni, èmi gan lè tu tí máa wo tó bá mu.
Ṣí gate fún mi.
Ẹ síbẹ̀ náà, orin tí mò ń dọ̀ papọ̀ mọ́ ní tẹ́ ń gbé, tẹ́ ń bá tó àkíyèsí yín, ojú yín kọ́rẹ́ lọ láì ṣe egun olóòlù. Kí ló dé? Wọ́n lágbàtà lọ kàn án lẹ́ni òun bá bá ń lé ní káàtì ẹni wò tó bá lé ilé bá lè ta ni mí nígbà tí bá mi ń bẹ̀ ẹ sọ tó bá ṣẹlẹ̀ fún mi.
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò tó kí ojú mi kọrẹ lọ́wọ́? Àti pé ṣé o mọ̀ pé orí ẹ̀ burú?
Kí mo ṣe?
Kí nìdí tí ọkọ mi máa kó aṣọ ẹ̀ fún ẹ, tí wọ́n máa wá kó àwọn àkísà àti ẹ fún ọkọ tèmi kó máa wọ̀ ọ́?
Madam Gẹ̀ẹ́sì máa wo ọ̀gá ló swap life wọn fún mi. Kódà gan àìmọye nǹkan tí wọ́n tún fẹ́ kó fún mi pé àwọn gba bàtà mi o, àwọn kó ọkọ̀ fún mi, wọn ì tí ì ráyè ni.
Ká tiẹ̀ wá gbà wípé ọkọ mi kó aṣọ fún ẹ, ṣó yẹ kó wọ̀ ọ́?
Ah, any point. Ṣùgbọ́n èmi mo fà á tọ́lá ẹ̀ kí n rojọ́ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún ike dópin. Iṣẹ́ rí kọ́sásọ tí ń wọ̀ gbogbo aṣọ tọ̀dọ̀ tèmi ìlọ̀gá ti gbà, kọ́sásọ tí mo wọ̀ ìsálẹ̀rìn òhò ìdínú tí mo fi ń wọṣọ wọn. Kódà ọ̀gá gba bẹ́líìtì tí mo fi mọ dé táì ọ̀gá gbà.
Kí ló dé tó lè rí ìhòòhò? Dá mi lóhùn, kí ló bí pé kò sí nǹkan tó máa wọ̀? Ṣé àwọn ẹgbẹ́ kan ló wà lójú títì tó ń gbé kíní wọn kiri fi rìn lójú títì?
Ah, madam, ọ̀dọ̀ bàṣà ló ń kíní mi àfi bíi ìtàyànfẹ́, kì í ṣe tí mo lè mọ fi kí bí gbòòlù ẹ̀ ń ṣe promo ni àwọn èèyàn rárá kura.
Láti èmi lọ, má jẹ́ kí n ever rí aṣọ ọkọ mi lọ́rùn ẹ̀. Ṣó ti gbọ́ mi bẹ́yẹn? Kó lọ ṣí gate fún mi, you idiot.
Irú kíni ká pè yìí?
Idiot.
Irú kíni ká pè yìí? Irú kíni ká pè yìí o? Irú kíni ká pè yìí? Kò má Òní rí, kò má sóhun tójú òní rí. Ajá ẹ̀wù oróṣà ìlú tó nábà tó níjè. Èèmọ̀, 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 èèmọ̀ lùkùtù pẹ́pẹ́.
Ẹ rọra o, mi ò rí ojú yìí rí o, àti pé kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Èmi nìyàwó Dàpọ̀.
Ìyàwó Dàpọ̀?
Bẹ́ẹ̀ ni, mo find out pé ẹ̀ ń tẹ̀lé ọkọ mi káàkiri.
Wọ́n ṣe kí ni?
Ẹ̀ ń tẹ̀lé ọkọ mi.
Arábìnrin yìí, tẹ̀lé ọkọ ẹ, ọkọ ẹ ló ń tẹ̀lé mi.
Well, for your information, Dàpọ̀ ọmọ kékeré tẹ̀ ń tẹ̀lé káàkiri, ó níyàwó ńlé. And aside that, màmá, ṣé ẹ̀yin ò rí pé grandmother lẹ jẹ́ sí Dàpọ̀ ni? Àǹtórí Dàpọ̀ bá tiẹ̀ wá dàrú bí eku tó ń léwèrè, sórí tí yín náà burú ni.
Lẹ́nu rẹ̀ sí mi?
Bẹ́ẹ̀ ni màmá, orí yín dẹ̀ ti burú. And in case tẹ́ ẹ̀ bá ní mirror nínú ilé yìí, mo bá yín gbé mirror wá.
Ẹ ní sùúrù, ẹ má ti hò bí ẹ̀rọ lọ́gì ṣó ti yẹ ọ. Mo sọ fún ẹlẹ́ẹ̀kan yìí pé Dàpọ̀ ló wá bá mi, mi lọ bá Dàpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́.
Màmá.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́. Dàpọ̀ ti wọnú ayé mi, àti ròpọ̀ àti fara yíra. Ayé pé tá a bá ti fara yíra tán, mo máa ń wà òkè, ó múnú mi dùn, ó máyọ̀ mi kún. Nǹkan àgbàlagbà dáa ju tọmọdé mi lọ. Yes.
Màmá, ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀, ẹ wo ra yín nínú mirror, kẹ́ ẹ wo ọmọ kékeré Dàpọ̀, ọmọ ọmọ yín, ọmọ inú yín tẹ̀ǹtẹ̀lẹ̀ káàkiri. Màmá, ṣe lójú tì ní.
Ẹ arábìnrin, tó ẹ bá wọn sórí gíláàsì tó gbé wá yìí, gbé padà ságbolé yìí, kọ́ lọ́ọ́ fi wo àwọn ìyá láyà àti bàbá ńlá bàbá rẹ̀.
Màmá, àwọn ẹbí tèmi wọn kì í ṣe oníranú bíi tiyín.
Ọ̀dà wo, wọ́n jẹ́ fi ti Dàpọ̀ lẹ̀ kọ́ ọ má kú torí Dàpọ̀. Sórí èyí tó gbé wá yìí, ó gbé padà ságbolé yín, gbogbo àṣírí mọ̀lẹ́bí yín ó rí ń bẹ̀ kedere báyìí ni ó hàn sí ọ.
Ó ṣe lára yín.
Ó ṣe lára mọ̀lẹ́bí ẹ, ó ṣe lára mọ̀lẹ́bí ẹ, ọ̀gbẹ́rù ẹ.
Yóò ṣe.
Ah, torí Dàpọ̀ lẹ́ni tèmi ti gbà, tí mo ti gbà tán yányán. Ọmọ yìí ọmọ nǹkan kan o, kò mọ̀ pé nǹkan àgbà ọmọ ń da ju tọmọdé lọ ṣá. Tó bá gbà mú báyìí, Ọlọ́run ọba o, mo tí ò rí ṣe lára rẹ ẹnu lórí bí igi àtọ̀pá òun wá wò àwa gbẹ̀mgbẹ̀mú ni. Dàpọ̀ ti pọ̀ sí ń lára, mo sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni àjọ lóra àgbò tútú ẹnà ẹ̀rí rè.
Ṣé ẹ ti ríra yín?
Bẹ́ẹ̀ ni, mo ríra mi.
Good. Ìyá àjàràbùkà, ẹ̀yin ni mo wá bẹ̀ kẹ́ ẹ jọ nítorí tí Ọlọ́run ọba, kẹ́ ẹ fi ọkọ mi sílẹ̀ fún mi, kẹ́ ẹ tú ọkọ mi níbi tẹ́ bá sọ ọmọ, àbí kí ló ṣẹlẹ̀ gangan náà?
Dákun, ìyàwó àjàrà bùkà, sọ́kọ ẹ sọ fún ọ pé èmi ni mo wá bá òun? Ṣé bóun fúnra ẹ̀ lọ wá tòsí mi? Ṣé bó fi ọ́lẹ̀ lé kó tó wá tòsí mi? Dákun, gbalu sí mìíràn tó gbé wá ká mi mọ́lé jàre.
Màmá, ẹ̀ẹ́dẹ̀ tún ní ojú tì pẹ̀lú àgbàlagbà ara yín, irú rubbish wo lẹ sọ jáde lẹ́nu?
Kí ni? Kí láriwo?
Etí mo rí nù.
Ta lẹ́yìn o?
Ó ṣe sísí mi, mo fẹ́ kó bá mi bá ìyá ẹ sọ̀rọ̀ ni kí wọ́n fi ọkọ mi sílẹ̀ fún mi. Bá mi sọ fún wọn kí wọ́n tú ọkọ mi sílẹ̀.
Ọkọ ẹ?
Bẹ́ẹ̀ ni.
Jọmọ bínú o, ṣé torí ẹ ló ṣe wá gbé gíláàsì wá?
For your information, this is not glass. Mirror ni wọ́n pè. Mo gbé wá fún ìyá ẹ kí wọ́n fi wora wọn, kọ́ wo bí wọ́n ṣe rí sí ọkọ mi.
Mẹ́yìn mi, gbàtẹ́ wá wo gíláàsì, kílẹ̀ rí?
Mo ríra mi ni, mo rí pé ọmọ dùn. Ọmọ dùn.
Ó mọ̀ gan o, ó mọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ mọ̀ ti dàrú o. Ìgbà tí mo bí ọ pé ta ni ọ́, ìwọ wá lanu olórí burúkú lágbárí rẹ̀, wọ́n á sọ pé sisi mi. Olórí burúkú, ìgbà wo náà bí ọ? Ọmọ ọdún mélòó ni ọ́?
Bẹ́ẹ̀ bá ti wá parí secondary school, tẹ́tí sáré rí olórí burúkú kan tó ti tó sí, tẹ́tí sáré lọ ilé ọkọ, ẹ wà sáré mọ rán búbù, ẹ mọ da stone sí, ẹ wà mọ wọ búbù yìí nù, wà mọ jẹ́ kẹ́ dàbí pé bóyá ẹ dàgbà. Orí páyé rẹ ti bàjẹ́. Ọmọdún mélòó ni ọtí búbù ti kékeré yìí ọ? Orí póríire ò pé ó dà wo wíìgì orí rẹ àfi bíi ti kòsúmù ìyá dámì tó bá fẹ́ ṣe wèrè. Kí ni gbogbo orí burúkú? Kí ni gbogbo rádaràda ẹ̀? Wo, jẹ́ kí n sọ nǹkan fún ọ. Ó yẹ kójú gbà ọ tí ó yẹ kójú mọ̀ tí ọ ní. Sórí gíláàsì tó mú wáyé, ìwọ gangan ló yẹ kó o wò, kó wá bú sẹ́kún, kó wá wò pé ah, kó wá wojú rẹ̀, kó wojú mọ́ èmi, kó wá rí i pé mọ́ èmi gojú wọn sì gbójú rẹ̀ lọ, kó wá bú sẹ́kún, kó mọ́ ní Ọlọ́run, kí ló dé tó o ṣe yàn níbi tí ò dáa? Kí ló dé táyé rẹ̀ sì bàjẹ́? Kí ló dé tó pé ò kọ kádàrà gidi wá látọ̀run pé ìyá àgbàlagbà ń bọ̀ fẹ́ ọkọ?
Jọ, tí ìyá ẹ bá sick, tára ìyá ẹ ò yẹ, tí yẹ ẹ ya wèrè, ṣé wọn náà ya wèrè ni? Àbí orí burúkú òṣìwò lẹ́jọ́ bá mi sọ?
Pé ìyá tèmi ni wèrè? Bó tiẹ̀ ṣe sọ pé ìyá ẹ̀ ó gorí ẹ̀ ti dàrú. Ìyá ẹ̀ lórí burúkú tó bí ọmọ asínwìn. Tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ni ọmọ kékeré ara rẹ̀, ọkọ rẹ̀ wá ń fi àgbàlagbà. Orí báyìí rẹ̀ ti bàjẹ́. Nígbà tẹ́ pé àwọn ìyá yín náà lórí burúkú ni wọ́n, ìgbà tẹ́ pé wọn ò wọ́ ọmọ ojú ọmọ òkan kó tó di pé wọ́n bímọ, wọ́n kàn ń lọ lójú títì lọ, wọ́n kàn déédéé ra wọnú wọn gbùù. Ìtorí ẹ̀ náà ṣe bímọ náà ṣe ní tẹsẹ̀ lébọ̀rọ̀ ọmọ wọn. Síbò yẹ kán wọ̀ kọsẹ̀ jáyé rẹ̀, kán mọ̀ pé bóyá ó ní pọ́blẹ́mù ilé ọkọ. Ọwọ́ á sọ pé ìwèrè níyà rẹ̀, asínwín ni, olórí burúkú, ọmọ òfò. Dúdú òyì ọwọ́ bí dúdú ẹ̀ ṣe ń wò ràkọ̀ràkọ̀. Wọ́n mọ́ ọmọ náà pọ́npọ́n wọ́n mọ́.
You know what?
Ọ tí lè lọ, àwọn tí gba sẹ́ńgì ọ̀rọ̀ rẹ tán. Ṣé bí wọ́n ni ẹ túgbẹ́ bí ẹ yan ọwọ́ àwọ̀ sùsùn ó lé mi ìyá àjà àràbùkà. Ìwọ ọmọ àjà àràbùkà, ìwọ ọmọ tó yẹ kó délé kọ́ ọmọ sun ẹkún. Ọkọ rẹ ó firú rẹ lẹ̀ báyìí, ọwọ́ abẹ́ mi ọ̀sẹ̀ mọ̀ pé mo dùn.
Ọkọ rẹ ní pé kì í ta àbá.
Bẹ́ẹ̀ ni, olóòórùn ni ó wí fún mi, olóòórùn ni ọ. Ẹ tún gbẹ bí ẹyàn ní ọgbẹ tẹsẹ̀tẹsẹ̀ lọ gbẹ ọlọ́mú ònídìí òní kankan bẹ ọ̀làbùlò kò sí tọkùn ilé wò mọ́ ọ̀la ọgbẹ tètè.
You know what?
Sọ kí ni kúrì rẹ?
Kò yé mi, ọmọ ọdún mélòó ni tó ń gbé pẹ́ńdàsì GL sọ́rùn?
kúrì rẹ kí ni
You know what? I'm not gonna stay here and change words with you. Màmá bá tèmi lọ. Mo ti rí pé àgbàyà illiterate ẹ kàwé sọ mi ò lè blame yín. Ẹ kàwé, ẹ wà ó.
Ìlú tiẹ̀.
Ọdún wèrè ẹni ọ̀gá Kẹ́mbíríjì wọ́n ń tàn ọ́.
Lẹ́yìn náà sọ PTA àti lẹ́sìn mi ní school ní sísẹ́mi ní fẹ́ bò padà. Ẹ̀yin náà gbọ́ orí burúkú ọ̀rọ̀ tó sọ grammar tó sọ.
Ṣé èbò tí ọkàn rẹ ti fi sẹ́nu? Àdúpẹ́ ìdè èbò. Kò ṣe kò bá nǹkan kankan gbá wá ń pa.
Ẹ̀yin kò gbádùn.
Yétúndé ìmọ̀kàn lálàáfíà.
Ẹ fẹ́ jẹ tútù ẹ fi fọ́ọ̀mù.
Ṣé kó dóògùn mọ́ mi lọ́wọ́ ni? Ṣé èèyàn kan tí ọmọ gírísì rẹ̀?
Tó bá ti sún yẹn lè fẹ́ mi náà.
Ọ̀rọ̀ rẹ̀ o, bí ìyá ò tí ì sọ. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Irú kíni ká pè yìí? Irú kíni ká pè yìí? Irú kíni ká pè yìí o? Irú kíni ká pè yìí?
Inú mi á máa dùn kí n máa sáwọn ọmọ kéékèèké. Mi sì lè jẹ́ ó dùn ọ́ gbádùn rẹ̀. Iṣẹ́ yá náà.
Pedophile ni Uncle Kazeem.
Má sunkún mọ́, ìwọ nìkan kọ́ ló ní HIV. Èmi gan ti ń nọ́ọ̀sì HIV ní kì í ṣọ̀rọ̀ ọdún 4, kì í ṣọ̀rọ̀ ọdún 5. Má sunkún mọ́, ṣó ti gbọ́ jọ, má sunkún.
Àti Bísí ní HIV. Oh my God.
Ah, búrà mi fẹ́ tàn bíbá ẹ̀ ní kò sí. Ah, ẹ̀gbọ́n, kò sí nǹkan kan lọ, kò sí fóònù mi lélẹ̀, fóònù mi lélẹ̀ yìí, gbogbo tó wà lọ́wọ́ mi lélẹ̀ yìí, kò sí nǹkan kan míì mọ́. Wàláì, wàláì, kò sí nǹkan kan. Yé!
Ọ̀ya eré.
No, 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 no. Ó lè lọ́kùn John.
Ah, mo dáràn. No, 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 I can't stay here. I can't be here. No, it's not possible. It's not possible. No. Kí ló ṣẹlẹ̀, babe?
Kí ni ó ṣẹlẹ̀? I don't know why you are asking me kí ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dálẹ̀ kò ní tó bá ti dálẹ̀ tán, ẹ máa bèrè lọ́wọ́ èèyàn pé kí ló ṣẹlẹ̀. Why you asking me kí ló ṣẹlẹ̀ in the first place? Why? I know what's going on here? Kí ló ṣẹlẹ̀ in the first place? Why? Why you asking me kí ló ṣẹlẹ̀? Kí ló wá dọ́dọ̀ Fọlá Sex? Why?
Fọlá Sex.
That's the only question I wanted to ask you now. If you give me right answer, then I will be cool with you. Kí ló wá dọ́dọ̀ Fọlá Sex? Why? Why are you there? Why? Tó lọ sọ́dọ̀ Fọlá Sex.
Who is Fọlá Sex?
Wúrà ọ̀la mi. Ta ló lọ o mẹ o sọ ah obìnrin máa burú o. Just now o mẹ tó lọ deliver mirror fún.
Ah! Ah! Ìyá ẹ̀ ló pè ní Fọlá Sexy.
Lẹ́nu ẹ̀, ẹni ẹlẹ́ni ti darúgbó. Okay, let me ask you one thing. Bó ṣe wà tó dùn wò tó sexy. Kí ni ọkọ̀ pàdé ẹ̀ kọ́ pé ẹ̀ ní arúgbó, kọ́ dífá ẹ̀ ní arúgbó, will you be happy?
Ah! Aládùúgbò ẹ gbà mí.
Ó ṣe pariwo pé bí títí ti fẹ́ pa ọ́.
Tèmi ti bá mi, mo ti rugi oyin.
Ó ti rugi oyin. Ó dìgbà tó bá padà lọ bẹ̀ nítorí ọba rí kò máa ràn ìgbà lọ́tọ̀ rugi oyin. I know what I'm talking about.
Dàpọ̀, calm down.
Dànù.
Oye, look here.
Ah, ó fẹ́ wò mí, ó yá look away.
Look here.
Ìgbà sí give away.
Dàpọ̀, ṣé àwọn ìyá tó ń tẹ̀lé yìí? Ajé ni wọ́n.
Yeah! Àwọn eléyìí ti sáré di àjẹ́. Ah, obìnrin náà lágbára o. So, o lè dá tó bá ní ìtajà wọ́n lọ́wọ́, o lè dá àjẹ́ mọ́. Can you please identify àjẹ́? Can you define àjẹ́?
Okay, calm down. Let me tell you something.
Tell me what I don't know.
Ṣé mo tó ń pè ní ìyá Bíntù láàrin wọn?
Àbí ìyá Túdì?
Ìyá yẹn sọ fún mi pé mirror tí mo gbé wá sọ́dọ̀ àwọn pé tí mo bá gbé délé mo máa rí àwọn ẹbí mi nínú ẹ̀. Àti bí mo ṣe délé gbogbo àwọn ẹbí mi mo rí inú mirror yẹn.
Ibẹ̀ ló máa ti mọ̀ pé mi gangan jẹ́ rírọ̀. Yes, anytime tí bá ríra mi nínú mirror, àwọn àwòrán mi pé ah, àbẹ̀rẹ̀ pé ìdánwò kì í ṣe àwọn rírọ̀. So imagination yẹn ti wọ ọpọlọ ẹ̀, o ti wọ àwọn fíìmù àwọn síríkì ọlọ́pọlọ, ọpọlọ ẹ̀ wá dúró sójú kan mọ́, o ti sáré kiri, really.
Okay. Okay.
Okay.
Ó ti yé mi.
Okay.
Clearly, this is not ordinary.
Ẹ tẹ́sán, kí ló wá ṣẹlẹ̀?
Kò ṣojú lásán o, Dàpọ̀. Ojú lásán kọ́ leléyìí.
Ẹ ojú lásán gbọmọ lọ́wọ́ èkó.
And I'm sure pé ìyá Bíntù yẹn ló máa wà nídìí ẹ̀.
Ìyá Túdì ni, má Túdì ó di o. Nítorí wá di akọ̀sùkọ̀ mẹ́fà ní ìdí ewúrà. Ó ti yọ báwo, ó yẹ kó ọmọ mi fà. Ọ̀gbá ni mí o. Ó yẹ kó ọmọ mi fà. Nítorí sọ́ọ̀sì. Ó dàbí ìgbà tó pẹ́ ó fi ọ̀rọ̀ burúkú fi insert sí kàsí mi lọ́pọ̀lọ́. Orí mi sì jà fún network. Ó yẹ kó ọmọ mi fà wọn. Má pa mí fà ọ̀tọ̀ ni mí, I don't wanna go astray. I don't wanna go astray. Ah! Oh, ẹ gbọ́ ẹ lẹ́nu.
Kàyéfì ńlá rèé, èmọ̀lùkùtù pẹ́bẹ́, ajá mi wẹ̀wù ó rọṣọ.
Dàpọ̀! Dàpọ̀!
Èmọ̀lùkùtù pẹ́bẹ́.
Ìyá Kúbúrà, ibi mo dá àjọ dé, ẹ bá ń kó.
Kí ló tún ṣẹlẹ̀ gbogbo ìgbà? Àjọ tó kọjá náà bẹ́ẹ̀ ṣe ṣe náà nù tẹ́lẹ̀ ẹ̀dá mọ́tẹ́ ń kú ọ̀nà gbogbo ìgbà.
Ẹ tó ẹ dákun náà, ẹ̀bẹ̀ mi mo lówó mi.
Ìyá o, ìyá mi Ajíbọ́lá.
Kí ló ṣe ọ́?
Ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ kú jókòó.
Àṣọ ò lè sá. Kí ló dé tó o dúró kọ wá jagun ẹnu bó ti jà? Ebẹ́nu rẹ̀ mú o lè sọ̀rọ̀ ni.
Kí ló sẹ̀yìn àti ẹ̀?
Ìyá Kúbúrà, ọjọ́ máa wò ó ń tiẹ̀. Ó yé mi, ó yé òun náà láàrin ara wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá lọ, ẹ bá ń kówó àjọ mi ibi tí mo dá dé, mo dájọ́ mọ́.
Ọ̀dà bọ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nù, á bá yín kó. Ṣùgbọ́n kò dáa bẹ́ẹ̀ ń gbogbo ìgbà o.
Ẹ bá ń kó. Ẹ wo, ẹ má bá mi sọ kíní o.
Kò dáa bẹ́ẹ̀ o, ìfẹ́ kí wọ́n fi yín sọ mí lẹ́nu o.
Èmi ni mo ṣiṣẹ́ owó mi o.
Ọ̀dà mo ti gbọ́.
Iṣẹ́ yìí lẹ̀ ń bá mi ṣiṣẹ́ owó mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́, wọ́n bá yín gbà yín sọ fún yín fún wọn pé ẹlẹ́ẹ̀dá mọ́.
Ẹkún kọ́ ló máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ń dẹ̀ ti ké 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 báyìí, kò sí tó dá mi lóhùn nù yín. Bọ́rọ̀ tó wà lẹ́yìn yóò kì í ṣojú lásán.
I don't know anywhere. Apart from church, mi ò mọ any other place.
Ibo tèmi ti ṣàlàyé àfa kan fún yín. Mo sọ̀rọ̀ fún yín nípa àfa tí mo mọ̀ táfà yẹn dẹ̀ gbóná gidi gan. Torí gbogbo nǹkan tó ń ṣe Dàpọ̀ yìí, a ní láti tẹsẹ̀ lé bọ̀, kó ṣojú lásán.
Mo ti bá sọ, mo ti bá sọ kò gbọ́ kò gbà sí mi lẹ́nu.
Tí ó bá gbà, Ọgbọ́n la máa dá. Ọlọ́gbọ́n òkè ń tán láyé ká wà lọ sọ́run. Àwa náà la máa mọ bá ṣe máa ṣe tá a máa fi gbé dọ́dọ̀ àfa tí mò ń sọ̀rọ̀ nípa èyí. Àfa yìí gbowó gan. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ òun làfa yìí. Àwọn èèyàn máa ń wá látòkè òkun, Amẹ́ríkà, UK, France láti wá ṣiṣẹ́ lọ́dọ̀ àfa yìí ni. Ọ̀rọ̀ yóò ń ṣe kékeré.
Ká wá bá ṣe máa gbé débẹ̀ ni o, because ìtìjú ti pọ̀jù fún mi. Mi ò lè rìn, mi ò lè wo, ojú ń tì mí, ojú ń tì mí.
Take it easy, okay? Just take it easy. Dàpọ̀ òun náà kọ́ báyìí.
Ó lọ síbi iṣẹ́ agbanilágbàtàn bàbá Ìjẹ̀bú.
Oh, please, spare me that. Mi tí ẹ fẹ́ máa gbọ́ gbogbo nonsense yẹn. Ah, ó máa ń piss me off tí n bá ti gbọ́ ni. Àbí wo ni gbogbo pálapàla yẹn?
What is important to me, ó ní pé kẹ́ ẹ bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ ọkọ mi. Please, I'm tired. Ó ti sú mi, I'm tired. I'm tired.
Ọlọ́run, má bá wa dá sọ̀rọ̀ Dàpọ̀ yìí. Má má fọ̀rọ̀ yìí dojú tì wá. Ta ló gbélé síbí báyìí? Mr. Ladi. Bọ́lá gbà lọ báyìí. Mr. Ladi.
Yes, sir.
Bọ́lá ti ń dún.
Èmi ni.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí bí báyìí?
Ah, ẹ má bínú, oúnjẹ mi ni. Bí mo ṣe á rí i pé omi kún tí ń rọ́ dàlẹ̀, mo wá sáré lọ tì í.
Ẹ wá lè pààkẹ́, ẹ wá fàjẹkù síbí báyìí. Òkè kí Dàpọ̀ dé kó bàjẹ́kù kó wá máa jàjẹkù àbí? Ooo, inú ẹ ń dùn. No, you are happy. Gbogbo situation nǹkan tó ń ṣẹlẹ̀ nílé, inú ẹ ń dùn sí àbí? Wá tẹni tó dé la rí o. A ò mọ tẹni tó ń bọ̀, a ò mọ tẹni tó ń bọ̀ bó ṣe máa rí.
Àlùbáríkà tó yàtọ̀ sí kéè, ẹ mọ̀ pé mi mọ̀ pọ́n yín lé. Kí ni ìwúrí mi lórí pé ọ̀gá mi ń ṣe bí wèrè? Kò sí wúrí mẹ́. Kò sí wúrí.
Òun ló ń jẹ́ kẹ́ máa ṣe lé báyìí. Torí kò sí nílé lẹ wá ṣe lé báyìí. Ṣé tó bá wà nílé tẹ́ ẹ mọ̀ kó wà all right? Ṣé ẹ máa ṣe lé báyìí? Ẹ máa gbóúnjẹ àjẹkù, ẹ máa gbé síbí báyìí.
Náà mò ń sọ fún yín, ó yẹ kẹ́ ẹ̀yin ni ẹ gbọ́ tèmi. Àní kí ni ìdùnnú mi? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ bí pé inú mi ń dùn sí bọ́gà mi ṣe ń ṣe rádaràda.
Inú yín dùn ni.
Bọ́gà mi ṣe ń ṣe rádaràda.
Ẹ yẹ sínú Inú yín dùn ni. Because tínú yín ò bá dùn, ẹ ní máa ṣe ilé ẹ báyìí. Ẹ ní máa ṣe property ẹ báyìí. Kẹ́kẹ́kẹ́kẹ́ gbé kúrò bí báyìí jáde. Kò tiẹ̀ ka kò ka yín lára rárá pé ókè ilé ọ̀gá mi rè jẹ́ ń tún ṣe.
Ẹ má bínú, ó wá bẹ́ẹ̀ ni, ẹ sì ní rírú ẹ̀ lọ́wọ́ mi mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tèmi náà fẹ́ rí yín fún. Ẹ sí òsì, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe mọ́. Ẹ máa ṣe nọ́mà pẹ̀lú mi, ẹ ṣe nọ́mà mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Mi ò ṣe nọ́mà. Ẹ báwo ló yẹ kí n ṣe máa kí n máa hug yín?
Hug kọ́. Bẹ́ẹ̀ ṣe máa ń bó ṣe àṣẹ ẹ ti bó tipẹ́. Ẹ bó káàdì.
Mr. Ladi.
Presence, ẹ mọ bá ń fi Fọlárìn sí.
Mr. Ladi.
Ẹ mọ fi Fọlárìn sí.
Ṣé ẹ wà okay?
I'm sure.
Sorry, ṣé o wà okay?
Ẹ mọ wà okay.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ tún ṣì ń lẹ́nu àti máa tọrọ owó, ẹ sì ń béèrè owó. Ẹ gbogbo nǹkan tó wà lẹ́ẹ̀ tá a sì ń gbàdúrà pé kọ́lọ́run ràn wá lọ́wọ́ kó bá wa ká gbogbo ẹ̀ kúrò lẹ̀ kí kàkàkàrà ìdàpọ̀ yá, òun lẹ sì ń tọrọ owó lọ́wọ́ mi.
Ẹ wo tèmi yé mi o, sẹ́yìn owó tẹ̀ ń fún mi kì í ṣe pé mọ̀ náà èmi náà fi ń ṣàwọn nǹkan kan bó sì tó fi ń dájọ́.
So àsìkò yìí ló wá tọ́ kẹ́ máa tọrọ owó lọ́wọ́ mi, kẹ́ máa béèrè owó àbí? Tá a sì ń wá bọ́lọ́run ṣe máa gbá tó máa dáhùn àdúrà wa.
Iná ni ara àdúrà ni, wàá fowó náà ṣe pèsè àdúrà ni.
Ó dà pé nǹkan kan ṣe yín. Inú ó dàbẹ́ ni pé nǹkan kan ṣe yín. Ó dà iṣẹ́ tẹ ní yìí, ara yín ti sílé, ara yín ti balẹ̀. Ẹ rò pé iṣẹ́ pọ̀ ń gbòòrò àbí? Àánú yín ṣe mí. Lórí 740 per litre tá à ń bá lọ yìí. Òun lẹ̀ ń ṣe bó ṣe wù yín lẹ̀ ń ṣe lé onílé táwọn èèyàn wà ń gbòòrò tó ń wáṣẹ́. Kò sí wàhálà, ẹ ṣáà lọ sí géètì fẹ́mi. Ẹ tún gbé ẹ
Kí n fi sí géètì ni.
Ẹ tún gbélé. Ṣé eré tí n bá sẹ́yìn wò?
Kí n fi sí géètì ni.
Tí n bá sẹ́yìn wò. Lagos Ìbàdàn express lẹ ti máa bára yín o. Tí bá kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kóra yín kúrò wájú mi tàbí bí nǹkan ṣe yín.
Wọ́n dà.
Nonsense.
Kàyéfì ńlá rèé, kàyéfì ńlá rèé.
Ọlọ́run, pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ Dàpọ̀ tó, ṣé mi ló yẹ kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ sí? Although it's difficult for me to leave Dàpọ̀ because of his condition. But Temilade, tí o ò bá fẹ́ kí nǹkan ṣe mental health ẹ, You have to pack your things and leave.
Mi wẹ̀wù oróṣọ.
You have to go.
Kò máa sóhun tójú onírí tán. Kí la parí wá ní sọ onígbàjámọ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ o, bí ìyá ò tí ì sọ. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́.
Wo mọ̀mísí ẹ̀ ṣe tèmi ní alẹ́ àná, wọ́n ní ọ̀rọ̀ yẹn ò yá àwọn mọ́, pé bẹ́ẹ̀ pé kò ń ṣe ojú lásán. So I don't even know what to do. So ọmọ yẹn kan send the next month nísìnyí. Kò fẹ́ yé mi mọ́. I don't understand. And it's getting serious. Wọ́n ní àwọn ìyá arúgbó gbogbo àdúgbò wọn ló ti fún lóyún tán. You know? Ah, I'm just worried about him because èèyàn tó kàwé, tó wà educated, tó yẹ pé gbogbo àtọ́wà kékeré ó kórìíra gan, you understand? Ló wá dẹni tó yẹ pé ọdún kan ṣe jàtìjàtì ládùúgbò ni. Nǹkan tèmi náà sọ fún wọn náà nìyẹn. Wọ́n ní pé àtìgbà tí popsi wọn ti kú, popsi wọn nìkan ṣe náà ló dá nìkan sí. You understand? Àbí?
Hello, níbo lẹ wà? Ó ẹ̀yin nìyẹn. Mo máa dọ́dọ̀ yín sìn. Báwo ni?
Ah,
Ẹ wà ókè. Báwo ni ṣe wà ókè? Báwo lẹ́rìí?
Thank you for coming. Ó dàbí pé a máa need help ẹ̀.
Kí ni?
Cousin ìyàwó mi kan, ó dàbí pé ó ní problem. And it has to do with
Bíi pé ẹ mọ̀ bó tó ṣẹlẹ̀ ní pé èèyàn kan tó wà reserved, tó yẹ pé ẹ mọ̀ kò mix mọ́ ará àdúgbò. But ó ní all of a sudden ó bẹ̀rẹ̀ sí í ṣe játijàti ládùúgbò. Àwọn all sort of people ló kàn toast, ló ń fún lóyún, kó dẹ̀ tí wàá di nuisance ládùúgbò. But according to his mom, wọ́n ní ọ̀rọ̀ òun ṣojú lásán, pé wà spiritual. So wọ́n sọ pé ká sọ fún yín pé because popsi máa ń pawọ́dà.
And then daddy kan tún lè consult àwọn others traditional healers tó jẹ́ àwọn tọ́jọ́ sẹ́gbẹ́, they will be able to do something about it.
Ah. Oh, ẹ ṣé gan ni, Uncle Shina, ẹ ṣé gan
Thank you very much.
No problem.
ni.
I really grateful.
Okay.
Àṣejàre. Thank you very much.
Ẹ ṣé gan ni. Wọ́n sọ pé ọ̀dọ̀ yóò jìnnà sí bíbáyìí.
Ah, sórí látàná yẹn báyìí, ó ṣà ń surprise mi ni. Mo rí pé ah, Dàpọ̀ ọmọ ọ̀rẹ́ mi máa ask me out.
Ẹ wo tí ẹ bá àyà òkó ẹnu òfí jọ tí wọn náà bá ṣe wá gbà fún, kí ló bá ṣe láàárín ẹ̀yin méjèèjì?
Ah, honestly. Ah, Dàpọ̀ fọ́ ni o, tí mo ní ò bá tiẹ̀ wá mọ́ ni. Ṣé wòyàn ò tó wòyàn ni?
Ó dáa, kí ló wá kù tó yẹ kí n ṣe tí mi tí ì ṣe báyìí, tó jẹ́ pé anything under skirt tí Dàpọ̀ bá ti rí, ara ẹ̀ máa máa gbọ̀n ni, kò máa gbúgbó, kò mọ́ ọmọ kékeré, kò dági mọ̀. Kí ló kù tí mo wá yẹ kí n ṣe tí mi tí ì ṣe?
Wàláì mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Abiyamọ mà ní ẹ̀.
Wo, ó ti sú mi o, ó ti tiẹ̀ mọ̀.
Mo mọ̀ pé abiyamọ ní ẹ̀, kọ́lọ́run gbà wá ni.
Mi mọ nǹkan tó kù tí mo fẹ́ ṣe báyìí, kò yé mi mọ́.
Sórí ọ̀rẹ́ mi, mo mọ bàbá kan.
Ẹ́, ìwọ ọmọ bàbá kan ló dẹ̀ ń wò mí ràn látijọ́ ẹ̀, tí mo dẹ̀ sọ gbogbo nǹkan tó ń ṣe mí fún ẹ, tí mi ò dákẹ́ ẹnu, tí mi ò farapamọ́ fún ẹ, ló wọ́n ń dá mi dá bùkátà mi.
Ìyá Dàpọ̀. Ah! Ìyá Dàpọ̀, take it easy. Àlàyé mi ní sùúrù, kò kí ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ́, báwo wà ní?
Kí ṣe pé mi take ọ̀rọ̀ yẹn serious o. Bọ̀ sórí ṣàjẹ́ nǹkan kan sọ pé kò má bínú ná. Torí sórí tán máa ń sọ pé yóò ń gbé nǹkan gbé nǹkan tí ò bá tí ì gbé nǹkan mi, èmi ò tí ì gbà pé ó lè ní o.
Not until tí Dàpọ̀ wá ask me out ni mo ṣẹ̀ wá mọ̀ pé kíní yìí, ah, kì í ó lágbára ju bí mo ṣe lérò lọ tẹ́lẹ̀. Sórí ọ̀rẹ́ mi, mo mọ bàbá yẹn. Sórí bàbá tí mò ń sọ yìí, agbọmọlà ni. Agbọmọlà ni. Tó bá di, jẹ́ kí n wo, jẹ́ tó bá ti di next week.
Next week bíi bó o? Pẹ̀lú nǹkan tó ń ṣe mí, tó bá ní ká lọ lẹ́nìí gan, mo máa lọ. Bó bá wà lè ráyè mú mi lọ lẹ́nìí, mú mi lọ lọ́la. Nǹkan ń ṣe mí. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, tèmi ìyàwó Dàpọ̀ ti kó kúrò nílé.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ dáadáa yẹn.
Nígbà tó jẹ́ wípé ẹjọ́ lẹ́nìí, ẹjọ́ lọ́la, ojoojúmọ́ màmá mọ́mí o, mọ́mí o. In fact, kò dágbére fún mi mọ́tò fi kó kúrò nílé. Kí ni wọ́n fẹ́ ṣe? Jọ jẹ́ ká lọ lọ́la torí Ọlọ́run.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Tó bá ti dọ̀la, ṣebí òun náà máa wà round.
Ṣé káwa wá gbé wọn lé?
Ẹ mú wa nílé.
Ibi tó bá wà, èmi á wà kàn lálẹ́, á wà gbé ní lọ́la.
No problem.
O ṣé.
A máa rìn yẹn lọ́la.
Kàyéfì, kàyéfì ńlá rèé. Èmọ̀lùkùtù pẹ́bẹ́, ajá mi wẹ̀wù ó róṣọ. Èmọ̀lùkùtù pẹ́bẹ́, ajá mi wẹ̀wù ó róṣọ.
Òrìṣà. Ah, kí leléyìí? Ewu leléyìí náà. Ah, irú ewu òṣì wo leléyìí báyìí? Àbí, oh my God. Ah, tí mo dẹ̀ ní party lọ́la. Ayayayayayaya. Ah, báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Àbí kí n tẹ́ ni? Ah, oh my God. Báwo mo ṣe máa pepper them báyìí?
Kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì.
Ah. Ah. Huh? Yeah! Huh? Ìbírónkẹ́. Ìbírónkẹ́. Look at my face. Kí ló ṣe sójú mi náà?
And how is that my business? Kí ló kàn mí bẹ́ẹ̀? Mi ì mọ nǹkan kan nípa nǹkan tó ń sọ yìí. Dìde, kò yé embarrass mi.
Ah, jọ̀ọ́. Ìwọ ni, jọ̀ọ́. Eh?
Mi ì understand. Èmi ni kí ni? Mi ì mọ nǹkan kan nípa nǹkan tó ń sọ yìí. Yé sọ pé èmi ni, èmi ni, èmi ni. Kí ló ṣẹlẹ̀?
Ah, gbogbo ibi tí mo jáde lọ náà ti sọ fún mi pé ìwọ ni, pé ìwọ ló wà ń dẹ, pé ìwọ ló bójú mi jẹ́.
Ó dáa, mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ń sọ yìí. Ṣe bí àtìgbà tí mo ti ká ìwọ àtọmọbìnrin yẹn, òun ni mo ti wà lórí ọwọ́ mi. I've been on my own. Mi ì wá disturb ẹ, má wàá disturb èmi náà báyìí.
Wo, jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Ṣùgbọ́n tí ẹ wọlá àbúrò ẹ̀ mọ́ mi lára, ó ṣáà ti wà ń bẹ̀ fẹ́yìn méjèèjì náà rí. Àpọ̀lẹ́gbẹ̀ẹ́ ìgbà tó máa lọ síbi iṣẹ́ tó jẹ́ pé mi nìkan mo máa dá nìkan wà tó máa máa tọ́jú ẹ̀. Jọ̀ọ́.
So ìwọ lè lanu ẹ kó máa fi ọlá àtàbúrò mi kó máa fi bẹ̀bẹ̀ ń sìn. Dèjì, ó ṣẹ̀ mí, kódà ó ṣẹlẹ́dàá mi. Ó wàá mú dúró ń bẹ̀, ó wá ń fi èébú ara ó fi ń bú àbúrò mi.
Jọ̀ọ́, má bínú. Text message tó send sí mi yẹn náà ló bí mi nù. Nǹkan tó jẹ́ kí èmi náà bínú tí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn.
Oh, text message tí mo send sí ẹ, òun ló jẹ́ pé kó máa fi èébú ara bú àbúrò mi. Ó wá ń pe àbúrò mi ní egbére. Ó dẹ̀ mọ̀ bí mo ṣe love àbúrò mi sí. Ṣé mo máa ń fi àbúrò mi bẹ́ anybody ṣeré? Ẹ́?
Jọ̀ọ́, jọ̀ọ́.
Má fọwọ́ kàn mí jọ.
Mo mọ̀ bó ṣe love àbúrò ẹ̀ sí, mo mọ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ pé èmi náà love Ṣọlá gan. Jọ̀ọ́.
Dèjì, Ọlọ́run yọ ẹ́ gan ni. Kò dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé èmi àti ẹ àtijọ́ ní nǹkan pọ̀ sẹ́yìn. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí mi bá fi ojú ẹ rí, ó máa kọjá àti ṣégè bánzá.
O ṣé, o ṣé, o ṣé jù.
Mi understand ẹ. You cheated on me and I was upset about it. Nǹkan tí mo ṣe send message tí mo send sí ẹ nìyẹn, ó wá lẹ́nu, òun pe àbúrò tèmi ní egbére.
Má bínú pé mo cheat. Èṣù ni, èṣù ló kọ̀ sí ẹ. Èṣù ló máa ń farú àwọn nǹkan báyìí. Jọ, jọ.
Èṣù náà lẹ máa máa parọ́ mọ́. Jẹ́jẹ́ lèṣù sùn, ẹ máa máa lọ jí.
Jọ, jọ.
Anyways, tó bá ti délé kan fomi bójú ẹ, ó ti tán.
Omi lásán? Mo ti ń wẹ̀ náà.
Ah, ah, mo ní tó bá ti délé kó lọ fomi bójú ẹ, ò dẹ̀ ń rò mí lẹ́jọ́. Kí ló ṣẹlẹ̀?
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá rèé. Èmọ̀lùkùtù pẹ́bẹ́.
Ẹ wò, bí gbogbo ẹ ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún yín. Bí mo bí tọmọ mi ti kàdánwò. Ẹ ṣàánú mi bàbá, ẹ kò pọ̀ púpọ̀ lọ́wọ́ mi jẹyọ ọkọ̀ iná lọ. Ẹ má wò mí ràn.
Ìyá wa, ẹ fọkàn balẹ̀. Ìmísí tí mò ń wò yìí, nǹkan ń bẹ lára rẹ̀. Ọ̀rẹ́ wa, dákun. Tàṣẹtàṣẹ tinátiná ni mò ń fi ń bá ọ sọ̀rọ̀. Ọmọ, sígò ojú rẹ. Kí lorúkọ rẹ?
Ẹrú kù ni mò ń gbádùn yín o. Mo like look yín. Èmi lọ́mọ bá fún wọn jẹ, fún wọn jẹ ní west, fún wọn jẹ ní east, fún wọn jẹ ní south, fún wọn jẹ ní north. Fún dúdú jẹ, fún pupa jẹ, fún àyìnrín jẹ. Èmi ni gbàbọ̀rùkù tó fẹ́ arúgbó tewútewu gbọ̀n yá àgbà bí ẹni gbọ̀n wò borígi iná nǹkan sí ẹlẹ́lẹ́bu. Ọ̀gbáwájú gbèrò ọmọ onírodo, gbẹ̀yìnkùlé gbèrò ọmọ onítìmọ̀tì. Asá wọn bí ẹni lagi tí ń dún gbàá gbàá ká. Tèmi ò ní ta, tèmi ò dẹ̀ ní yìnrìn. Mi ò lọ́rẹ̀ẹ́ lọ́tà, mi ò lọ́tà ní ọjọ́ta. Mo súnmọ́ onímọ̀ta, ilé mi súnmọ́ oríta. Ta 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 ta, aláta. Mo ń gbọ́ ẹ lẹ́nu.
Ah!
Ah! Mo gọ́ra mi ni.
Ah!
Dàpọ̀ ní orúkọ mi. But tí àwọn kan bá fi frustration pé Dàpọ̀, màá ní kẹ́ dànù.
Ah! Dàpọ̀. Kó o dárúkọ ẹ lásán náà béèrè lọ́wọ́ ẹ ló ka poem lọ tó tó báyìí.
Ó ní ká gbé ká dàpọ̀
Ṣé ẹ ti rí pé nǹkan ṣe mí?
Ìyá Dàpọ̀,
ká dànù.
Sá.
ẹ fẹ̀mí rẹ̀ lẹ̀. Àwọn tí wọ́n sọ di bó ṣe dà débi tó déhùn, wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n ń bẹ láàárín àwa tá a jọ jókòó yìí. Ẹ fọkàn balẹ̀ o.
Olúwa o ṣé o, Olúwa o ṣé o.
Olúwa ṣe
Ní kí ni?
Wọ́n tẹ̀lé ọkẹ́ Olúwa ṣe.
Ah, tí wọ́n bá tẹ̀lé èèyàn, bó lè yàn ṣe wà verify lórí Instagram?
Ah! Ó sì padà yé mi.
Báwo lẹ ṣe fẹ́ ní 1 million followers?
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ wo ọ̀rẹ́ mi. Bó bá tẹ̀jẹ̀ àṣejẹ ni, tó bá tẹ́fà á sì máa ṣẹ̀fà. Tó bá dọdún 16, Ọlọ́run á béèrè ọ̀rọ̀ rẹ̀. Àwọn tí wọ́n di ọ́ létí, àwọn ni wọ́n ń jẹ́ kójú rẹ̀ ó rí bí.
A jọ wà ní. Ẹ̀yin mi àti wọ́n jọ wà ní.
Kánnakánná dí ògún forí dàgbé ẹmu nù. Kìnìún fìtọ̀ gba gbogbo jù. Ṣàngó fẹnu gbéná jẹ, ọ̀bàràmùnà kí fowó yàlù mẹ́fà.
Òun nìkan.
Ẹni káláwọ́ wá rojọ́. Wọ́n tẹ̀lé dè yín ni.
Ah, mo mọ̀ wọ́n. Àwọn ọmọ àṣẹ ló ń dúró de give away.
Ọ̀kàrẹ̀, mo jù sí ọ padà.
Ah! Jíjó mi ò, kí ni Prime Minister Indomie?
Ah, láìlọ́ọ̀nù ni.
Ah!
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ó ti dáa.
Nǹkan ti ṣe
Wọn ò ní rí nǹkan kan ṣe fún ọ bó tilẹ̀ jẹ́ wípé wọ́n tẹ̀lé ọ débi tó. Nítorí wọ́n ń jẹ́ kí gbogbo ohun tó ń rí tó jẹ́ burúkú kó mọ́ jọ rí lójú rẹ̀ ni.
Ẹ já náà o. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ sọ yìí o. Téèyàn bá kú lẹ̀ báyìí, ọmọ màmá rẹ́rìn-ín.
Níṣe tá à ń bọ̀ yìí ní express tí mọ́tò ti gba ọmọ kékeré kan tẹ́jẹ̀ ń ṣe yàrá tó ń ṣe yùlù. Ẹ̀rín ni Dàpọ̀ ń rìn, ó ń rẹ́rìn ni, mi ìrírú Ọlọ́run rí.
Kò yá wèrè, kò yá wèrè. Nǹkan tó fà náà ló yí fà á. Àìgbọ́ worowóró ajá lájà koro, ẹnìkan ò gbọdọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Ọgbọ́, ẹ farabalẹ̀, ẹ fún mi láǹfààní kékeré kí n fi tọpinpin rẹ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ gbọ́ bá wọn.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ní wàhálà lórí ọmọ.
Ẹ káre.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mi sọ pé tá a bá ti débì báyìí gbogbo.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Ó tún ti dé.
Kí ni?
Mo mọ bí okùn ṣòkòtò rẹ ti gé lọ́jú. Bí n bá wá rí bàbá lákú àmọ̀lá gbóná tí ń yekú lálálá pẹ̀lú bàbá ọbẹ̀ lá tí ń yọ̀. Ẹ sáàfù mi síwájú fáànù kí n mọ̀ gbọ́n jẹ, kí fáànù ọmọ fẹ́ sí mi lá padà kí n ló tún ti stain o.
Ó ti ṣe kọ́tọ̀kọ́tọ̀.
Ẹ wá dáàbò ẹ̀.
Ṣé o gbọ́?
Ìwà rẹ̀ pa.
Ó ti ṣe kọ́tọ̀kọ́tọ̀.
Wọ́n ń gbọ́ yín lẹ́nu.
Eléyìí tó ṣe yóò dáa.
Ìbí ilẹ̀ ti máa gbádùn.
Báyìí kọ́ ń bẹ̀ o.
Ah, ó ti da.
Kẹsẹ̀ ilẹ̀, kẹsẹ̀ ilẹ̀ bàbá bàbá kí ni Ifá ọ bàbá tó gbé kalẹ̀.
Kẹsẹ̀ ilẹ̀ níwájú fa. Tébù fa leléyìí o.
Ẹni tó súnmọ́ fá òun ní ọjẹ́ fà, mo dúró ti fá, mo fẹ́ jẹ.
Ah, kódà tifátifá la dé bí.
Nǹkan ti ṣe mí
Tìfàtìfà lálọ́lé.
Ah,
o.
Èèyàn fàlílà kẹtàn.
pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ẹnì kan fún mi lẹ́bu kí n lá, kí n fi rá fàlílà mú, kí n gba pátánì rẹ̀.
Ah, ó ti da.
Èmi nìkan.
Gbogbo ohun tó bá ẹ débí, ara ẹ máa yá.
Àṣẹ o.
Ẹ má pariwo.
Ó tó ti rí wọn.
Irọ́ irọ́.
Ìkúnlẹ̀ àbíamọ.
Wọ́n ti dé.
Ẹ ṣe báyìí.
Ah, ó ti dáa. Ó ní ẹ dáàbò. President General. Ó ti dáa. Àwọn the nation.
Nǹkan ti padà ṣe mí o.
Ah, wà á bọ́ bẹ́ẹ̀ o.
Ó tún ní í ṣe báyìí.
Èyí ga, ó ní o dáàbò. Ó ti dáa. Pẹ̀lẹ́.
Olúrọ̀rẹ́ Olúgbìn, mo kàn kún ọ̀rọ̀. Ogun arẹ o, àrèmọ́tà lẹ́fọ̀n, òjijì ilé mi o, ẹ fi nǹkan hàn mí. Ògbólógbò abiyamọ tó lógbó yàyàgbó àgbókùrà ní ìhùrùngbọ̀n, abiyamọ nìyí ni abiyamọ. Ògbólógbò ejò ní lógbe lórí ọ̀takùrọ̀ ọ̀takùrọ̀, ẹ̀sìn tẹ̀yìn hurun bọ̀. Èyí ti ṣe ń bọ̀ lọ̀rọ̀ náà ti sẹ̀rí. Mo rójú ọ̀fà nígbà bó jẹ́ láríwá ni, bó jẹ́ nílà oòrùn, bó jẹ́ níwọ̀ oòrùn, bó jẹ́ ní gúúsù, fọ́nrán hàn mí lódìndín.
Awore, kí ló dé tó ń pè mí ní gbèjègbèjọ gbẹ̀rìndínlógún?
Ìyá, n ò mọ̀ ipe bẹ̀ ń lokùn bẹ̀ ọjà sí i, n ò mọ̀ pé yìí lẹ wà ń bẹ̀ hùn. Ọmọ kan ni wọ́n gbé wá bá mi dùgbẹ̀dùgbẹ̀, mo sì rí pé fẹnu kọ́ ni mo sì ní kí n wádìí ibi ó ti fẹnu kọ́lẹ̀. Ẹ dákun kí n dàpọ̀ ṣe fún yín.
Bọ́n ṣe ń bi ni nì, wọ́n ní tí ò bá nídìí, obìnrin kò jẹ́ kúmólú.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́jẹ́ mi ni mò ń sunkún lójú ọ̀nà lọ́jọ́ náà.
Kí ló ṣe ẹni tó ń ké bí egbèrè báyìí?
Ṣé o mẹ́ni ẹlẹ́ni rí ni?
Ìgbà tí mo wá mọ̀ wọ́n rí nǹkan, wọ́n plot ara wọn síbí báyìí níwájú mọ́tò mọ́tò. Tọ́mọ̀ pé onímọ́tò ní pẹ́ wọnú ẹ̀, kán sunkún bóyá máa ṣàwọn láàánú. Ẹ wo bí kọ́fà tí a kọ̀ ẹ lè rí.
Dàpọ̀.
Ọ̀nkú, èmi lè gbére.
Ẹ ti ẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ. Kí ló tẹ̀yìn náà ń ṣe bẹ́ẹ̀ yẹn? Why tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ́ aṣáàjọ wà ní sísítẹ́ẹ̀mù ìlú yìí ni. Style oríṣiríṣi làwọn èèyàn ń ṣe láti fi make owó. Ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí mọ́, kò dáa, kò bójú mu.
Dàpọ̀, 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 dákẹ́. Dákẹ́. Ṣé o mẹ́ni ẹlẹ́ni rí ni? Tó dẹ̀ ń sọ̀rọ̀ sí wọn anyhow.
Àwọn náà mọ̀ mí rí, why táwọn náà ń gúgì dáhùn tó ń ta papá láwùjọ.
Kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Ẹni ẹlẹ́ni dúró, ó ń sunkún ẹ̀. Ṣé ó kún ẹ̀ ni?
Èmi náà dúró, mo dẹ̀ ń wíjọ́ pẹ̀lẹ́kún tó ń sùn.
Ẹ filẹ̀, ṣèbó mọ̀ ọ̀rọ̀ sọ ni, ẹ jẹ́ kó sọ, ìwọ ló dé gbére mọ̀ àbí?
Èmi ni ẹ filẹ̀ nísinsìnyí, ó sáré switch. Olo ọ̀nkú fún mi lẹ́ǹkan, ó sáré ó Ọlọ́run á hó ẹ̀. Ọlọ́run á hó ẹ̀, á náà kọ́ ọ́gì.
Dàpọ̀, kí ni ìtumọ̀? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Wọ́n ṣí wọ́n wọ́n yin, mo mú ẹ dáadáa, mo mú wọn rú ẹ̀. Yín ó.
Dàpọ̀, kí ló ṣe ẹ́ náà? Ṣé gbogbo èèyàn tó bá ti rí báyìí ló kàn máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà? See, your attitude stinks and I cannot witness this anymore. Kí ló ṣe ẹ́? Ah ah.
Má ṣe bẹ́ẹ̀, ṣé ò ní lọ síbi tá à ń lọ mọ́ nsìn?
Ibo lẹjọ́ ń lọ? No, ibo lẹjọ́ ń lọ? Kó máa wà báyìí kí n tún máa tẹ̀lé àbí? Èmi ò lọ o, I'm out of here.
Kí ló ṣe náà? Yínká, ó allow stranger láti scatter plan wa, right?
Òótọ́ ló sọ, egbére ni mí lóòótọ́ nítorí pé mo ní egbére ńlé.
Ó ní làákàyè. Ìgbà tó mọ̀ pé òótọ́ ni mò ń sọ, kò dẹ̀ yí ọ̀rẹ́ mi, bó ṣe ń lọ ẹ̀ ò lè pé padà, àbí? Ẹyin dúdú ń gbà mí, ilé ayé yìí ṣe rí bó ṣe rí iná. Òdúdú ọpọlọ ẹ̀ dúdú, ìwà ẹ̀ dúdú, tí wọ́n bá dúdú, ṣòkòtò dúdú, everything just dúdú. Làákàyè, I'm sure is very dúdú. Are you out of your sense?
Sórí, mo ti rí wípé o ò dá ibi mọ̀ yàtọ̀ sí ire. Láti èní lọ, ojú ẹ̀ ò tún rí bí mọ́ o.
Àmì o.
Gbogbo nǹkan ẹ̀gbin á máa jọ nǹkan ohun mèremère lójú ẹ̀ ni. Ó ti rí bẹ́ẹ̀, kò dẹ̀ ní yí padà títí láéláé.
Àmì àṣẹ, ẹ ṣe kí ẹgbẹ́nu yín sàn ìyá aládùúrà. Gbogbo tó ń pa ẹ̀yin náà lẹ́kún. Ẹni tó gbé yín tí ò fún yín lówó, tó ṣá yín pa, bóyá inú igbó ló ti ṣá yín ni, bóyá ara fẹ́ǹsì ni, bóyá ẹ̀dẹ̀ sáyé nà fún náà ni, ó ṣe tó ń lọ fún yín lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún olóṣì. Gbogbo àkólọ yín á padà wá o. Gbogbo tó ń pa ẹ̀yin náà lẹ́kún á dùn ìgbàgbé. Ìyẹn tún kọ́ kẹ́ di àdúrà yín mú. Ṣé wá rí ìwà burúkú tẹ wù yìí, ìwà òfò lẹ́wù, èèyàn òfò ní sẹ̀tà àwọn yahoo sójà. Ọ̀rẹ́ mi lọ tán, màá transfer aggression sí yín. Ẹ mọ bí tèmi àti ẹ̀jọ́ ń lọ. Ṣé àwọn bóyá bí tó ní lárí kan tá ti fẹ́ gbowó là ń lọ, ẹ̀dẹ̀ scatter plan wa bẹ́ẹ̀ iṣẹ́ ló tù kù yìí.
Ẹlẹ́nu túùkù gbogbo yìí rí. Ẹ wíìgì orí yín bí kankan fábọ́. Ìyá ti jẹ yín. Ẹ̀pù tẹ bá nídìí ní kẹsàn state, ẹ má sunkún olórí burúkú kan kiri mọ́. Wọ́n ṣe gbogbo èèyàn lọ́rùn lẹ́nu máa lè blackmail emotionally. Mo mọ favourite food ẹ. Àgbàdo àti ẹlẹ́dẹ̀ ló máa ń jẹ. Ẹlẹ́nu ẹlẹ́dẹ̀. Máa gbá ìdànù tó bá kúrò mbẹ̀.
Ẹnu mi ẹ̀rà kó
Tó bá sọ pé o kúrí, máa sọ fún pé mi náà ní psycho.
Ẹnu mi ẹ̀rà kó bá mi. Ẹnu mi ẹ̀rà kó bá
Gbogbo ọkùnrin ọlọ́kùnrin tó bá ti rí náà ló máa ń wù ìkẹsẹ̀ máa gbá ẹ. Ó mọ̀ mí àbí? Ó mọ̀ mí? Máa gbá ẹ. Sọ mọ̀ mí? Ó yá. Máa gbá ẹ.
I can see you are mad.
I can see you are senseless too.
Idiot.
Idiot.
Olórí burúkú.
Animalistic tendency.
Ó ní ṣoríire.
Ó ní kúre. Ìrẹ́ ò lọ́kọ̀ rí. Sórí èmi tí mò ń kọjú, èmi àtọ̀rẹ́ mi jọ lọ bìkan ni. Ọ̀rẹ́ mi ò sí ní pẹ̀lú ìmọ̀ mi o.
Frustrated woman.
Pẹ̀lẹ́ bébì, mi ò lè gbé olóṣù ègbèrè yẹn. Síbi wìlì olóṣó. Èmi ò mà ní kan ṣe. Ask about me. Èmi tí mò ń lo bóyá 3 hours lórí live video ní Instagram. Ní mi ò ní lè waste time ara mi láti bá tiẹ̀ jẹ́ kí n bà inú jẹ́ sí. Wọ́n adọ́gbọ́n plot ẹ̀kọ́ sí mi báyìí. Kò ní kankan tó palẹ̀ kú o. Ọwọ́ ọkùnrin tó máa gbé. Tó bá dẹ̀ rọ́kùnrin tó gbé mẹ́, wọ́n máa lọ lù ẹ́ ni. O mọ̀ mí. Ó dà pé o mọ̀ pé àwọn ọkùnrin kan wà tá useless.
Àṣọ lórí burúkú lélẹ́yìn ni.
Olórí burúkú ni yàrá yẹ.
Olúwa mà ṣàánú mi o.
It's like you don't know me. O mọ̀ mí àbí? Èmi tó pé tóbìnrin bá bú mi ńgbà mi tó bá jẹun sí mi lórí, máa dẹ̀ gbáko títì, máa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú.
Sórí gbogbo ara tó ń dá yóò máa kó sínú gọ́tà, ó ní kú re.
Bàbá ńlá kú àkó sínú gọ́tà.
Madman, frustrated human being.
I am not frustrated because I am not the one crying here, madam.
Títì ẹ máa fi ìpè gbogbo àwọn èèyàn tẹ́ rí lẹ lè bá sọ̀rọ̀ ẹni.
Ta ló ń bá ẹ sọ̀rọ̀? Ṣé mo ask her out? Ta ló ṣe máa ask irú ẹ̀ yá?
Èmi ṣé mi gan lè fẹ́ wọ̀.
Ó lò sí.
Ẹlẹ́nu bí ẹnu gan.
Mo ti lálàá rí ẹrí gan, idiot tó kún powder sójú tó ń kọlẹ̀ kún fóun wọkọ̀. Idiot. Ó lọ lọ colour combination, colour top ẹ̀ náà ló fi wérun.
Wọ́n mi lè máa bẹ́ẹ̀ dúró mi by my exchange words.
Ṣé bone straight ló wọlé àbí bone bend? Bone ẹ ti bend.
Olórí burúkú ò níṣẹ́.
Alágbàkó. Ọ̀rẹ́ mi tó máa
Ọlọ́run ló mẹ́ni tó fi mọ́tò rán ẹ iṣẹ́ amọ́rú yín.
Kò sẹ́ni.
Driver.
Ta ni driver? Èmi ni I'm the owner of my fucking car, bro. What you saying, fam? Idiot. Mi ìka.
Ọ̀rọ̀ ní lágbájá sọ.
Ọmọdé ò ní mórí jẹ kó mọ́ra lọ́wọ́. Ọmọdé ló ṣe é débẹ̀ ń. Ẹ wá bá ń dáríjì, ẹ bá ń dáríjì. Àìmọ̀ ìwọ̀ ní í ṣe ọmọ oníjìgán mi pa àìmọ̀ ìwọ̀, ẹ bá ń dáríjì.
Ó dáa, àwọn àgbà bọ̀ wọ́n ní wípé tá a bá torí epo jẹ́ṣu, á torí iṣu jẹ́po. Ó ṣe ibi tó ṣẹ̀ sí ni o.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọlá rẹ̀ màá túlẹ̀.
Ẹ ṣeun. Ìyá rẹ̀ pàápàá ò dúró. Kí n tó wí, kí n tó yíra sọ́tún yíra sósì, ó ti fi nǹkan sí i lára. Ìyá rẹ̀ gan mojú, ó sì mọ́ra.
Ó dáa, ní kó wá rí mi.
Nǹkan tọ́mọ yín ṣe nu tó débi ó déhùn. Ẹnu ló ikọ́, ó wá fẹnu bulẹ̀.
Ẹnu.
Àgógó ló kó bá ẹnu nu.
Dàpọ̀, ìwọ ẹnu kó bẹ́ẹ̀ ṣó ti rí báyìí? Ọmọ ẹ̀ kó bá mi. Ó fẹnu fa wàhálà wọlé tán, òun á darán. Ó fi wàhálà títẹ̀, ó fi kó bá tèmi. Abẹ́mi kọ́ ni mò ń sáré kiri báyìí. Ẹ ṣàánú mi, kí lọ́nà àbáyọ, bàbá?
Ìyá, kì í sòun nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn orí social media náà ni wọ́n ti bà tiwọn jẹ́. Nígbà tó jẹ́ pé kò sẹ́ni tí wọn ò lè bú, àwòrán wọn ni wọ́n sì mú wá fáwa. Táwa bá sì ti wò ó, tá a bá wúrú ẹlẹ́dàá tó wà ńbẹ̀ bẹ́ẹ̀ láti ṣiṣẹ́ bẹ̀. Ṣùgbọ́n wọ́n á mú lọ bá babaláwo míì. Babaláwo míì tí wọ́n mú lọ bá òun ṣe mọrú nǹkan tí ó ṣe yàtọ̀ sírú wa. Ibi ọ̀rọ̀ sòdo sínú, ẹ máa kìlọ̀ fún wọn kí wọ́n tọ́jú ẹnu wọn.
Ẹ̀yin ọmọ yìí. Ẹ wo, ṣé o ní tó fẹ́ sọ báyìí?
Dàpọ̀ ó máa lọ objection ṣé bẹ́ẹ̀ tó tún náwó títa bá dé yìí.
O ní tó tún fẹ́ fẹnu kó báyìí, tó tún fẹ́ fẹnu já wáyà fún.
Kí ló ṣe ọ́? Ní ń ṣẹ́jú bí ọkọ̀ panápaná.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ṣe wàhálà lásán lórí ọmọ. Ẹ jọ, kí la lè ṣe sí tára máa fi yá, tó fi máa rí èèyàn tó máa dá nǹkan gidi mọ̀ yàtọ̀ sí nǹkan tí ò dáa?
Èmi ó fún yín ní nǹkan tí ó ìrọ̀rí sùn. Tó bá ti rọrí sùn, tó bá ti jí làárọ̀, ẹni tó bá sọ fún yín pé òun rí ẹni òun ni kẹ́ ẹ tọpinpin, kẹ́ ẹ rí pé ẹ wá kan. Dájúdájú ọwọ́ ẹni òun lágbára gbogbo ohun tí ń ṣe ló wà. Ẹ bá sì ti rẹ́ni òun, tẹ́ ẹ bá ti bẹ̀ ẹ́, yóò gbẹ́bẹ̀.
Ìgbà náà ni gbogbo ohun tí wọ́n fi bò lójú yóò kà kúrò, yóò dúró lódindi ara rẹ̀.
Ẹ dìde. Ẹ dákun, ẹ mú ìjà díje, ẹ ṣàánú wa. Ayé mẹ́nu dúró ẹ̀ lólu ló mú fa òjò. Ó fàjò ta ìfàjò tán, ó fàjò sórí ara rẹ̀ ni. Ẹ dákun, kó tuntun mọ́ bá pọ̀ mọ́ ẹyẹ ló mú wa débi, ẹ ṣàánú wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá dáríjì wa, bí ìlàwà tí ló fi mọ́ àní kò ń bì.
Ó dáa, mo ti dáríjì Dàpọ̀, ẹ dìde.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé. Ẹ ṣé. Ìgbà tẹ́ tí wàá sọ pé ẹ ti dáríjì wá báyìí, báwo lẹ ṣe máa wá bá wa ṣe tó máa jẹ́ pé gbogbo Indaboski yìí ó máa kúrò lára wọn, ojú ẹ̀ lè máa wálẹ̀, ó máa padà sí Dàpọ̀ tiwa gangan?
Ẹ dákun.
Amapiano, piano, is a king guy on the gbangano, suddenly, sudden death. Ikú òjijì ò ní pa wá o.
Àmín.
Àmín.
Ẹ wo, nǹkan kékeré nìyẹn, àmọ́ kí n tó ṣe on one condition.
O ò níyàwó ilé, olóòfàjẹ́, wọ́n dín faturo fún o tún kún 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 kún. Gbogbo tẹ́ bá ti ní àṣẹ náà láṣẹ, kó ṣáà má sì mẹ́mí ẹ lọ.
Ah, kò lè mẹ́mí ẹ lọ, nǹkan kékeré lásán báyìí ni, nǹkan tó dẹ̀ wà lákàtà yín ni. Ẹ má ṣèlérí fún mi wípé Dàpọ̀ ó máa fẹ́ àbúrò mi, ó ti tán.
You know, don't get it twisted. The love is a beautiful thing. It's done jazzy again. Dun, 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 dun. Kò sí problem. Wọ́n fẹ́ gbé àbúrò wọn fún mi. Bí matchmaking nìyẹn. Lẹ́gẹ́ obìnrin mi kí yín o. Màá gba pátánì àbúrò yín kárakára. Ẹ gbéṣẹ́ fún mi ni. Bí kíyàn gbéṣẹ́ fún olófòfó kan ní kò jẹ́ dáadáa, má jẹ́ ju bí tẹ́ ọ̀rọ̀ mi dé. Màá gba pátánì àbúrò yín sóté, ẹ máa fún mi ní 5 million. Ẹ má gbà mí mọ́ mi. Kí n lè fi parí filling station.
Ó ti yé mi.
Mi ń gbọ́ yín lẹ́nu. Mi tún gbọ́ yín bá ẹ̀ ń kọ́ mbẹ́ o.
Ìyá ọkọ mi, ẹ má wo títí ẹ o. Ara kan tó kan tó wà lára ẹ̀ tá a fẹ́ kẹ́ bá wa mú kúrò náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ẹ ṣé gan-an.
Gbogbo nǹkan.
Ẹ ṣé, mi dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ kú àdótì.
Ẹ wo, ṣé bí kò fàbúrò yín ni ó máa fẹ́.
Fífẹ́ la máa fẹ́.
Ok, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo ń bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Wọ́n tún fẹ́ lọ mú àbúrò wọn wá fún mi. Ẹ máa díjú, ojú yín náà ni màá ti máa gba pátá díẹ̀.
Ibi náà ló ti gba pátá díẹ̀.
Kò kàn mímì lójú tì í. Ṣé kí n sọ̀rọ̀ kan fún yín?
Ọ̀rẹ́ mi.
Àtótó, àtótó arére o, mo lé mi ò wórí ọba.
Kúnlẹ̀ abiyamọ.
Ẹ̀yin mọ́mí wa 50 years.
Kí ni?
Mi láìpẹ́ ṣe ń gba wájú gbẹ̀yìn. Tẹ́ ń ṣe bí ẹni pẹ́yìn gangan lẹ fẹ́ bóbìnrin sùn. Ah ah, ẹ má worry, táàbúrò wọn bá dọ̀lẹ́, wọ́n kúkú lọ mú wá ni. Tó bá dẹ̀ mú dé ojú yín náà máa ti gba pátá díẹ̀.
Ọlọ́run àjò bọ́m̀bẹ̀.
Mo dákun, dákun.
Ẹ kú jókòó.
Ẹ kú ìjókòó.
Bó tún ni?
Mo tún jẹ.
Ìyá wa bọ̀ wá.
Ẹ má worry, ẹ fún ní ìṣẹ́jú díẹ̀. Ẹ máa rí dán.
Kò burú.
Sorry. What's all this?
Ara àwọn ògùn tó mọ́ lò kiri ni.
Designer ayé.
Ó pọ̀ tó nílé. Ah, ah. Kí ni?
Ọlọ́run Ọlọ́run ṣe.
Kí ni?
Why?
Why what?
Kí ni gbogbo aṣọ yìí ṣe lọ?
Aṣọ ìwọ náà ló ń wọ̀ fún rẹ̀. Ó pọ̀ tó ra wí ẹ̀jọ́ tó kájọ.
Hey, are you out of your mind? Kí ló wá ṣe ń bí?
O mọ̀ rí.
Yes, I'm asking you again. Kí ló wá ṣe ń bí? Mo mọ̀ rí. Eléyìí olóṣó dákun.
Ó tún ti dé o.
Ó ní tí mo sọ. Ó yín o. No.
Ilé ẹ̀ la wà.
Wo, má pariwo lé mi o.
Dákun, mo ṣàlàyé fún ọ tá bá délé. Jáde lè tiwa ká tó mọ̀ ṣe kó tó bá fẹ́ tó bá fẹ́ ṣe é sì pamọ́.
Ẹ mú so dáadáa, má pariwo lé mi. Kí ló fa gbogbo yẹn?
Àti mo wá wà ní ẹ̀ǹkan.
Kò ní pariwo yakọ̀ mi. Ẹ wo, ẹ ṣé o, ojú ò ní tì í. Ẹ̀yin náà ò ní rí wàhálà lórí ọmọ.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí a sọ ti. Tó bá ti dijọ́ Sunday, ẹ wá mú ìyàwó yín.
Adé tán.
Ṣé kíákíá la fẹ́ ṣe?
Kíákíá ni.
Ṣé àwa mẹ́ta yìí náà ni àbí ká kérò tó pọ̀ wá?
Tó bá ṣe wù yín.
Ìyàwó a ti ṣe ìyàwó.
Ẹ tèmi yé mi tí mo fi ní kẹ́ ẹ dúró ní ìta.
Ẹ mọ̀ pé tọ́gà bá ti
Ó yà mí lẹ́nu náà pé ẹni má wọlé.
Ẹ mọ́ bínú, ẹ mo fẹ́ kọ́gà ọyọ lọ́ọ̀kan kí wọ́n kọ́kọ́ gbé close yín, inú wọn sì dùn.
Bọ́bá tiẹ̀ ti rí mi báyìí yóò bò mí.
Ìkújọ́ mẹ́ta.
Ìjọ́ mẹ́ta nù.
Ẹ̀yin náà wá sẹ́yẹ o, ẹ sẹ́yẹ. Àmọ́ àsìkò tẹ́ wá iná dá, torí bẹ́ẹ̀ ṣe ń wo nísìn ilé yìí, àkànfẹ́ gbé no vacancy ìta ni. Àsìkò tẹ́ wá ìdá kódà ọgọ́ fẹ́ fún yín ríngì, ẹ̀yin ni ẹ wá àtàkù ẹ pé court wedding lẹ́fẹ̀ẹ́ ṣe. Sọ̀rọ̀ mi ti yé yín.
Ó yé mi.
Ní sẹ́rí tẹ́ bá ti ń dárin báyìí, èmi ò mọ̀ ṣe bí kòkòrò ni, yín mọ̀ sáré gbé ni, yín mọ̀ sáré gbé ni.
Sórí gbogbo ibi tó o sọ dé fún mi tí ń kọjá bẹ́ẹ̀.
Tí Wọ́n bá wá consider yín, ẹ má gbàgbé 10% o.
Ebe mi ni.
A sì lè ṣe bí ọ̀rọ̀ àpáta kẹ́ ẹ mọ̀ fún mi 30%.
O tún fẹ́ jọjọ lóhùn lọ.
Irọ́, àwọn ní ìjẹ́jọ́ ló ń lọ ìdí iṣẹ́ wọn, wọ́n ti ń jẹ ẹ̀jẹ̀ mi náà jẹ́ ni.
Mi má
Olówó orí mi o, olúwa mi o, sọ́ọ̀lẹ̀ sọ́kà ẹ̀ àrẹ́kà ó ti dà.
My dear mi dé o. My dear mi dé o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dẹ́kun. Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Akújọ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́.
My dear, my baby. My baby.
Now I'm getting it right. Ẹ̀yin ẹ má bínú. Ẹ jọ ẹ̀yin ìrò bóyá mo ti rójú ìrè, ṣé ẹ ti rí mi rí tẹ́lẹ̀?
Kí ló dé? Tẹ́ ń wo bí ìfikún aláfọyé ó dá mọ̀ ni. Bébì mi ó mọ̀ mí mọ́ ni. Èmi Fọlá Sexy.
Fọlá Sexy.
Yes.
Láti bò.
Ah, ah. My dear baby.
Ẹ̀yin ẹ má bínú.
Ìfẹ́ dàpọ̀ mi. My dear. Olówó orí mi. Ah, ah, ah. Bí bá ṣe pé ohun tó dé tó ní àárí òun. Bí ohun tó bá lè fi dá mi mọ̀ bá wà ńlẹ̀ ni. Ṣàlàyé fún wọn náà.
Ẹ̀yin kò yé mi, mix up ti wà. Ẹ̀yin ẹ̀sùn ẹ wojú mi dáadáa, ṣé mo ti rí yín rí ni? Ṣé kò ń ṣe pé mo ti dẹnu fẹ́ kọ yín rí?
Tó jẹ́ yí pé a ti jọ sùn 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 tá a ti lọ́pọ̀lọpọ̀. Kódà gbogbo ìgbà tá à ń rìn lójú méjèèjì wò ó, mo tó fi bọ̀ mí lọ́wọ́ rè.
Èmi mo fún yín lórúkà yìí.
Agbára Ọlọ́run.
Ọ̀gá.
Ẹ̀yin dẹ̀ lánú lẹ̀bi ẹsẹ̀ Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí iṣẹ́ mọ̀ wọ́n rí báwo lọ́ọ́ jẹ́nu ayé?
Iná mo fẹ́ sọ fún Ṣe rí àkókò kan báyìí tẹ́ ń lo ayé pọ́tà kẹ́ ẹ tó padà sí ní rìlíìsì. Ẹ fẹ́ mọ̀mọ́ yìí. Kódà ẹ sẹ́mi pé gbogbo gba unlimited data lẹ́ ń lò, ẹ kàn lọ́ọ̀gì ni, ẹ kàn lọ́ọ̀gì ni. Gbogbo àti mọ̀mọ́ yìí bá wà ní lọ́ọ̀gì ni, ẹ tí ẹ wò pé bóyá ẹ bá ti lò nígbà míì, ẹ bẹ́ẹ̀ sí àwọn yìí wọ́n ti sẹ́yìn fún yín lẹ́ẹ̀mejì o.
Ah, ọ̀daràn.
Èmi tiẹ̀ tún pé ah sótún yẹ kẹ́ ẹ lóyún pẹ̀lú kọ̀ǹdíṣàn yìí, wọ́n láwọn sì ń fọ́pọ̀. Ẹ wá ní kí n mú wọn lọ òkè ìbò ká lọ yọ ẹ̀mí jí mọ́ bá wọn yọyún.
Ta ni? Ọ̀sẹ̀ yìí méjì fún mi. Ẹ̀dẹ̀ wà láyé ẹ̀dẹ̀ kú ayé mi náà bàjẹ́ ẹ̀dẹ̀ ní kankan ṣe sí.
Ẹnu mi ọ̀ka yín.
Mo tí mo wí nù káyé pé kan wà nú àwọn ọmọ tá a ṣe dànù yẹn, ó tètè dá mi mọ̀ náà. Fẹ́ dàpọ̀ mi.
Ẹ̀rọ yá ìyá mi. Ìrọ̀ yá ìyá mi la jẹ́. Kátó báyé ń ṣe mí, nǹkan ṣe mí, wọ́n gbé mi ṣe pé ó dẹ̀ ń dà mí. Mo dẹnu fún ẹ̀kọ́ yẹn, yín náà dẹ̀ gbà. Ṣé ní nǹkan tó yẹ fàyè yín ṣe tẹ́lẹ̀ ni?
Ẹ mọ̀ pé ọmọ kékeré báyìí lọ da fagbá ni.
Ọmọ kẹta.
Àti pé ńbo ni mo dàgbà dé.
Kò yé mi mọ́, everything begin to mix up. Ẹ̀sùn kò ń ṣe mí o, mix up ló wà.
Ìwọ ni. Iṣẹ́ wá rí ohun tó mú mi wá gan. Mo ṣáà ń retí ẹ̀ láti bí ijọ́ mẹ́ta. Mo retí retí, mo remúremú, mo gbúrò, mo gbóòórùn rẹ̀, mo wá fi wá. Ara mi ti wà lọ́nà, ìṣe lára mi ń gbọ̀n báyìí. Bí mo ti rí ọ yìí gan-an, inú mi ti dùn. Ṣé o rí nǹkan tó wà
Tẹ bá súnmọ́ mi, tẹ bá súnmọ́ mi, tí bá la fóònù mọ́ yín lórí ẹ̀rọ màá rí ìgìjà.
Èmi ni mo ní.
Lẹ́ni kiri.
Mo ní.
Lẹ́ni kiri.
Rodorodo méjì àti kàngbọ́rọ̀ èmi mo ní.
Ayé mi ti bàjẹ́ o. Ayé mi ti bàjẹ́ o.
Ìjà olójú méjì ni.
Má jẹ yọ padà.
Bó ti ń fọ́n rere.
Mo tí mo bá wá àfi tí n bá rí àfi tó bá ṣe ohun tí mo fẹ́ kó ṣe.
Bẹ́ẹ̀ ló ń fọ́n ibi.
Ẹ àjọ máa lò bẹ́ẹ̀ ni. Mo kú o. Ó ní mo kú o.
Olójú méjì.
Calm down, calm down. Dúró, ṣé lọ́rọ̀ kan ṣá, o fi woman yẹn lẹ̀sẹ̀ ẹnu géètì?
Ẹnu géètì mi ló wà. Etí wo ló máa ń bá yàn gbórú nǹkan bẹ́yẹn? Ojú wo ló gbọ́dọ̀ bá yàn rí? I am confused totally, kò yé mi mọ́.
Kò yẹ.
Mo ti bọ́rọ̀ mi lórí ìta, kò yé mi mọ́, kò yé mi.
Ẹ̀yin bó ti bó ṣe ń fẹ́ wọn nìyẹn.
Really?
Ah, Fọlá sexy ẹ nìyẹn, bó ṣe máa ń pè nìyẹn.
Ìyá yẹn.
Ìyá kọ́, bébí ẹ ni.
Ó ju grandma mi lọ.
Ah, bó ṣe ń pè nìyẹn, Fọlá sexy. Ah ah, wait, o tí mi ti boom sí.
Bọ́m̀sì.
Ẹ.
Ta ló ń jẹ bẹ́ẹ̀?
Ah, Ṣadé pẹ́pẹ́ ńkọ́?
Ṣadé ata. Ta ló ń ta ló?
Princess.
Mo bá bọ̀.
Stop gbogbo nǹkan tó ń ṣe yìí, bí ẹni pé nǹkan mi lò. Stop gbogbo nǹkan tó ń ṣe.
Mi kàn ẹ́ lé wo tọ̀rọ̀ ni mo ń sọ fún ẹ. Gbogbo àwọn tó ń ṣe bó ṣe ń ṣe wọ́n nìyẹn, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ gan. Àwọn tí mo kàn ṣe rántí nìyẹn. Bó ṣe ń fẹ́ wọn nìyẹn. Ṣó wá rí top two ẹ gangan, òun ni Fọlá Sexy ìyẹn, ẹni tó sọ pé ó fi sẹ́nu géètì yẹn, àti Bumsi.
Màmá tó ju grandma mi lọ.
Bó ṣe ń fẹ́ wọn nìyẹn, mi ò mọ bó ṣe ń gbé wọn o.
Fẹ́ wọn.
Bó ṣe ń fẹ́ wọn nìyẹn. O tó máa ń gbé wọn débẹ̀ dáadáa.
Kí ló mo ń gbé wọn débẹ̀?
Ó ń gbé wọn débẹ̀.
Kí ló porúkọ mi ń sìn náà?
Dàpọ̀ ni.
Ah, mo ti dànù.
Ó dànù.
Mo ti dànù, nǹkan ti ṣe mí. Ok, ìgbà tí mo ń live rough life yìí, kí ni impact wo gangan ni wọ́n kó ń gbà ẹ́?
A gbìyànjú lórí ẹ̀, kò sọ̀rọ̀ tá a bẹ̀ sọ́tọ̀. Ìṣe ló kó o ní tiẹ̀ wá mọ nǹkan tó ṣe ń gbà yẹn, tó jẹ́ pé gbogbo nǹkan tá a kàn ń sọ fún ẹ, àfi bẹ́ẹ̀ ni pé kò wé tí ẹ ní o kàn kétí kú sí wa, o sọ pé ká fi ẹ́ lẹ̀, nǹkan tó wọ̀n ẹ́ láti ṣe
Èmi sọ bẹ́ẹ̀, kò yẹ kó mọ̀ pé ṣé èṣù kò yẹ kó yẹ kí n ṣàwọn nǹkan yìí.
Ayé àgbàlagbà ni ẹ̀ nà, ìwọ̀nba nǹkan téèyàn lè ṣe.
Ah, ní moment mo ti ń gbáyé káyé ni mo dàgbàlagbà. Ah, ìdàkudà ni mí, mò ń ṣe àgbàlagbà. Ah,
Ò ń gbádùn ẹ̀gbà yẹn o, bó ṣe máa sọ nìyẹn o, bó ṣe máa sọ nìyẹn o.
Ah.
Ṣáà ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹ bọ̀, dúró dúró, ṣé o rántí pé o resign náà ṣá?
Lẹ́nu iṣẹ́?
Ẹ nà.
Mo resign. How come? Why?
O rántí?
Pé mo ọ́ sack mi àbí mo resign?
Fúnra rẹ̀ ló tọwọ́ bọ̀wé tó sọ pé ò ṣe mọ́ náà.
Kí ni tí mo gbójúlé tí mo fi ṣe orúkọ tí mo ṣe yẹn?
O ti ń ṣiṣẹ́ ń bò mí.
Bọ̀ mo ti ń ṣiṣẹ́.
Ẹ agbanilágbàtàn bàbá Ìjẹ̀bú ni ẹ.
How? Bọ́ọ̀sì agbanilágbàtàn.
Ok, máa explain fún ẹ tó bá rántí. Ìgbà tó resign kúrò lẹ́nu iṣẹ́ ló sọ pé nǹkan tó wọ̀n ṣe òun ni kó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn bàbá Ìjẹ̀bú. So iṣẹ́ tó wá fún ẹ bẹ́ẹ̀ òun ni wípé gbogbo àwọn tó bá ti lose níbẹ̀, tó wo wọn tó ti lọ, gbogbo àwọn yẹn ló máa ń wá console. Iṣẹ́ tó fún ẹ bẹ́ẹ̀ nìyẹn tó gbà tó ń ṣe.
Nǹkan tí mo ń ṣe.
Èmi ò mọ̀, ìwọ ló ń ṣe.
Kí lè rè mí lọ́dọ̀ loser?
Bébè mi ò mọ̀, ìwọ ló ń ṣiṣẹ́ ń bẹ̀.
Ó yẹ kó ti fura láti bẹ̀rẹ̀ páyé mi ti bàjẹ́, mi ní làákà ìbọn. Mi ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó win níbẹ̀ tó pé màá bá ju ilé tó wọ́n sọ pé kọ́ọ̀tì tí wọ́n lé lé ìgbà kọ́ọ̀tì. Èèyàn tó lose ni mò ń.
Console wọn.
Mò ń console loser.
Iṣẹ́ ló pé.
Ah! Ah! Ayé mi bàjẹ́ o.
Máa ṣe ra ilé ṣe gbogbo gba ẹ náà lákòókò bẹ́ẹ̀ sọ olóhùn gbádùn ẹ̀, òun gbádùn ẹ̀, òun gbádùn ẹ̀.
Kí ni mo gbádùn?
Èmi ò mọ̀.
Arúgbó, mo gbádùn arúgbó.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀. Ok, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ó rẹ́rìn. Ṣé o mọ̀ pé.
Èmi kankan ti lose láti rẹ̀. Ah! Ìkan ti ṣe mí. Ìkan ti ṣe mí.
Dàpọ̀, Dàpọ̀, ní
sùúrù. Start mọ́tò yìí. Mo fẹ́ lọ wàrà mi pa.
Ìwọ ló fẹ́ rọ ara ẹ lọ pa.
Ṣé ọmọ fẹ́ báyọ̀ kan tó bá ṣe fún mi ni pé ẹsẹ̀ lórí ignition bá ti start ẹ̀ kò sáré.
Ìwà àti ta ni? Ṣé o mọ̀ pé mi níyàwó, mo lọ́mọ ni?
Wọ́n ṣe.
Èmi safe, èmi safe, èmi safe. Ọ̀gbẹ́ni, farabalẹ̀ jàre, kò sí nǹkan tí kò látúnṣe. Má báyìí, farabalẹ̀ o. Ká tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé ara ẹ̀ tẹ̀ ti balẹ̀ báyìí, pé o ti padà wá sí senses ẹ̀, o ti mọ̀ nǹkan, o ti mọ̀ tún kúrò lọ́sì báyìí nísìnyí. Ẹ̀yìn sọ problem tí o ti ń wà solved nìyẹn. Àní onísùúrù bọ́bọ́ yìí, má change ẹ̀ fún ẹ wà ní kò farabalẹ̀.
Níta Mẹ́dúsà tó dìbànújẹ́. Ronú, ronú wo wá, ronú kó tó sọ̀rọ̀ sóde. Ìjà olójú méjì, ìjà olójú méjì ni.
Kò burú, alátiṣe mi á mà ti ṣe ààrẹ ó kọ tá a sì sọmọ ẹni inú ẹni ló ń gbé.
Ahun ló ní gbá o, òòrẹ̀ ló nípẹ́, ìgbín ló ní karahun. Ìfẹ́dàpọ̀ mọ́tí báyìí ní ìwọ àgbò mọ́rí. Láti sìn lọ, obìnrin mi ò gbọ́dọ̀ wò ẹ́ mọ́. Ọ̀dọ̀ mi ní kọ́kàn rẹ̀ máa fà sí. Ò ń jẹun ni, ò ń fọwọ́ ni, ò ń fọnu ni, ò ń sùn ni, ò ń jí ni, ò ń sọ̀rọ̀ ni, ó dúró ni, ó jókòó ni. Ọ̀dọ̀ mi ní kọ́kàn rẹ̀ máa fà sí. Obìnrin mi ò gbọ́dọ̀ wò ẹ́ mọ́, ò gbọ́dọ̀ wo obìnrin mi mọ́. Bẹ́ẹ̀ ni, torí wípé ojúmọ́ kì í mọ́ kẹ́sì ọmọ rìnà. Bẹ́ẹ̀ ni, ó dàṣẹ. Tàtà ọmọ àlè láti mọ báyìí.
Bínú yọ lórúkọ tá à ń pè Ọ̀yọ́, ọ̀tẹ̀ gbẹ̀dẹ̀ lórúkọ tá à ń pè Ìlàsà, ajímàtì ayé lórúkọ tá à ń pè Yọ̀. Ẹnìkan ò ní foyín sẹ́nu kó rojú gẹ̀gẹ̀gẹ̀ báyìí là gbẹ̀yìn ẹ̀dìyẹ. Ìwọ Adédàpọ̀ ọmọ Àwẹ̀rọ, èmi ń pálàṣẹ fún ọ lónìí ni o, èmi ọ̀dà lábàá Èmi Olúbùnmi ọmọ Àṣàkẹ́, mo pálàṣẹ fún ọ pé obìnrin kankan ò gbọ́dọ̀ wù ọmọ láyé lẹ́yìn èmi Olúbùnmi tí mo wà wájú rẹ̀. Gbogbo obìnrin tó bá rí pàtàkì wọn máa rùn sí ọ ni. Ìfẹ́ tèmi nìkan ni kó máa wà lọ́kàn rẹ. O ò gbọ́dọ̀ rí tóbìnrin kankan rò mọ́ láyé lẹ́yìn tèmi nìkan. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣẹ bẹ́ẹ̀. Èwí ayé wí ẹgbọ̀rún ti gbà á, torí èwí ayé bá wí lẹ́gbọ̀rún gbà, torí awúyárè kan ò ní wí tiẹ̀ kọ́ mọ́ sí. Èyí tí mo wí lónìí àṣẹ ti gùn, àṣẹ ni kì í sábà. Tọ́ ẹ̀yin tọ́lá ayé ẹgbẹ́ ẹgbàá o, àgbáwọlé ń ti sẹ́rin, àkànmọ́lẹ̀ ní tèèkàn, ntọ́dọ́ bá dé kan gbọ́dọ̀ ríta mọ́. Ó di gbére bá ń ṣòkòtò wèrè, kọ́sẹ́ntì bá pín ìdùn gba ẹnì kankan ò lè bá mi dùn láyé, kì í ṣayé ìmọ̀.
Hey, Dàpọ̀, gbogbo nǹkan tá a jọ Sunday má gbàgbé o. Ọmọ tá a fẹ́ wá fẹ́ kó ń ṣe ọmọ tá a gbọ́dọ̀ fìyà jẹ o. Má jẹ́ kó ní reason láti wá complain fáǹtì ẹ̀. Ó mọ̀ pé tó bá complain, hey, n tó wà lẹ́yìn six kọjá seven, jọ nítorí Ọlọ́run.
Mi mọ̀ bí èèyàn ṣe ń love ẹni téèyàn ò tí ì rí rí tí ò ní feelings. But I don't want to drive back.
Ó sì love ni.
Ẹ lábẹ́ bó tilẹ̀ wù kó rí. I'll be a responsible man.
O ṣe.
And mi ò ní jẹ́ kí ẹ̀gbọ́n ẹ gbọ́ any negative thing. Because I know what she can do. She can do and undo.
Ah, yes o. Ọlọ́run á bá mi tó ẹ sọ́nà.
I will take good care of her.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
I will make you proud.
Thank you.
So just bring her and come on, mú ìyàwó lọlé.
Ó dà bẹ́ẹ̀.
So
Ẹ kú jókòó mà.
Ẹ káàbọ̀. Ẹ rọra. Ṣé ìyàwó wa lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyàwó yín rèé. Ẹ wò ó, ìyà ò gbọ́dọ̀ jẹ́ o. Ẹ jẹ́ kí n máa ń ṣí aṣọ lójú ìyàwó yín.
Ó dà.
Ah! Jẹ́ ń dẹ́fẹ́ kí n fẹ́ lélẹ́yìí. Èmi ò lè sọ pé gbére o.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá rèé. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá rèé. Kàyéfì ńlá rèé. Kàyéfì ńlá rèé o. Kàyéfì ńlá rèé. Kàyéfì ńlá rèé o. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá rèé.
Kábíyèsí o Olódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé kẹ́ni kése, ẹni mọ̀jọ́ alátìlẹ́ èdùdù tí dùn rí ìlébèrè.
Ṣé o fi pé mo stupid ni? Ìwọ fẹ́ jápa.
Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí mo fi máa gbàjẹ́ lẹ́nu ẹ̀.
I have everything under control.
Ó lè ní wọ́n pe orúkọ bẹ́ẹ̀ yẹn.
What's my business with your wife?
Why bad things happen to good people.
Why are you roaming around? I want to have peace of mind. I want to have happiness. Adérónkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ayé wà nínú ayé.
Wọ́n tí mo ti pass through láyé mi, mo gbàdúrà ẹ̀ fọ́ta mi.
Life is indeed spiritual.
You are who you are when no one is watching.
Ṣé wèrè kan lọ́wọ́ bá fún ìrànlọ́wọ́ bá ìwọ Ọlọ́run?
She told me everything that happened.
Má ya wèrè o, kọ́ má lọ gún ẹ lábẹ́rẹ́ wèrè. Àwọ̀ ọ̀jẹ̀ ṣerú ẹ̀.
But I can feel their presence. Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Ọba ṣe yóò wù ú. Ṣe yóò wù ú.
You were nowhere to be found.
Tí o bá fún mi ní owó mi lẹ́yìn gbogbo wẹ̀rẹ̀ máa ṣe kú lẹ́lẹ́kẹ̀. Tí wọ́n gbá etí ẹ̀, wọ́n máa rò pé tírélà kọ́ ẹ̀.
Bùkọ́lá, níbo ló ti fẹ́ kí n rí 50 million torí Ọlọ́run?
Mr. Johnson ti parọ́ ọ̀tẹ̀ ọ́.
20 million. Owó tó ń béèrè 50 million, ó gé 70, ṣé fẹ́ pa mí ni?
Why? Wọ́n fi pé wọ́n nìkan ló wà nínú ìṣòro, right?
Àdìtú ni kò yé mi náà.
Èèyàn máa ń fi mọ́dákù ṣeré ni.
I don't wanna go to jail.
Why on my matrimonial bed?
Òwe ni mo ṣe tó dìbì mọ́ mi lọ́wọ́.
Oore ṣíṣe Ọlọ́run fi rán ẹni o.
Kábíyèsí Ọlọ́run, ọba jídára, ọba ṣèyí òun.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá rèé. Èmọ̀lùkùtù pẹ́bẹ́, ajá mi wẹ̀wù ó róṣọ. Èmọ̀lùkùtù pẹ́bẹ́, ajá mi wẹ̀wù ó róṣọ. Kò máa sóhun tójú onírí tán. Kí la parí wá ní sọ onígbàjámọ̀ ọ̀rọ̀ rẹ̀.